Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Mo kí yín wípé a kú déédé àsìkò yìí. Adẹ̀kú ti ètò eléyìí tí a ṣẹ̀ ṣe kọjá lọ. Mo kí yín wípé ọba mi Èdùmàrè á túbọ̀ máa dúró tì wá. Mo kí yín ní ìkí ológun, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, ẹ̀yin ọmọ aládé tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáláyé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi ọmọ yín Àròlé Bàbá Tẹ́ntẹ́n, gbogbo yín ni mo kí. Láìpẹ́ láì jìnnà, a máa dé ilẹ̀ lérí wa o. Tí ẹ bá rántí nínú ètò tí a ṣe parí ní nǹkan bíi ìṣẹ́jú bíi 20 ìṣẹ́jú sẹ́yìn àbí bíi ìṣẹ́jú 10 sẹ́yìn, ẹ rí i pé mo sọ nínú ètò mi yẹn wípé ètò kan gbòógì pé yóò tún ṣẹ́yọ láì ní kété tí a bá parí ètò yẹn tán. Ètò náà ni ẹ̀ ń wò yìí tí a ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Bí ẹ bá ṣe wá ń wọlé, nẹ́tíwọ́ọ̀kì yẹn ó ń gbé wá pé ẹ̀yin èèyàn mi, ẹ ṣáà jẹ́ kí a ọ̀rá máa ṣe, nẹ́tíwọ́ọ̀kì yẹn tún ṣe máa wà òkè. Mo rí bẹ́ẹ̀, ó ti ń send message sí mi. Ẹ bá wa máa pín ètò yìí tí ẹ bá ń wọlé, gbogbo ẹ̀yin ọmọ aládé, nítorí pé ohun tí a fẹ́ sọ lórí ìkànnì yìí lónìí, ohun tó ṣe pàtàkì tó ṣe iyebíye ni. A fẹ́ sọ̀rọ̀ nípa empowerment àwa ọmọ Yorùbá, àwa ọ̀dọ́. Gbogbo nǹkan mèremère, gbogbo nǹkan tó dára tó dára tí ìjọba orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, ní under bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Prophet Ológunlolúwa tí wọ́n jẹ́ youth leader diaspora pátápátá. Ẹ rí i pé àwọn mẹ́ta yìí náà ló ń bẹ lójú ìtàgé. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé àwọn mẹ́ta yìí náà ni wọ́n jẹ́ bíi sójà wa tí wọ́n ń bẹ lójú ọ̀nà, tí wọ́n ń bẹ lójú ìtàgé, tí wọ́n bá wa ń di Yorùbá Nation lọ́wọ́ mú, tí wọ́n bá wa ń fa Yorùbá Nation sókè. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn di gbogbo international, wọ́n dì í mú láti máa fi ọ̀rọ̀ Yorùbá Nation lọ̀ wọ́n wípé a ti ṣetán láti lọ. Bẹ́ẹ̀ náà ni bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ni bàbá náà di iṣẹ́ ológun mú. Kí ló wá ló dé tí network fi ń gbé wá báyìí wípé ojú òpó ò fẹ́ ṣẹnure ẹ jó ṣẹnure? Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi pín ètò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní bàbá wa Professor bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, mo ní bàbá ló dúró ní ìdúró wípé gbogbo ibi tí ogun bá fẹ́ gbà wọlé láti ja ọmọ Yorùbá lógun, bàbá yìí ló dúró ní ìdúró wípé mo ṣetán o láti counter ẹ̀, láti make sure wípé ìyà ò jẹ ọmọ Yorùbá. Tí bàbá yìí dẹ̀ jẹ́ kó yé wa pé tá a bá gba Yorùbá Nation, tá a bá rẹ́nikẹ́ni tó bá sọ pé òun fẹ́ fi ìyà jẹ ọmọ Yorùbá, òun máa dìde, àbí kò tiẹ̀ tó di pé àgbà gan. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Prophet Ológunlolúwa tí wọ́n jẹ́ youth leader home and diaspora, àwọn náà ló lórí wa pátápátá. Bàbá yìí náà jẹ́ kó yé wa wípé ọ̀dọ́, àsìkò ògo yín rèé láti lò ó, àsìkò títí yín rèé láti wípé ká gba ohun tó jẹ́ ẹ̀tọ́ tiwa, àsìkò rèé tí ìrọ̀rùn máa jẹ́ yín tí a bá lè jọ fọwọ́sowọ́pọ̀ láti jọ.
Tó jáde Yorùbá sọ̀rọ̀ pátápátá. Mo máa gbé bàbá náà wọlé, ṣùgbọ́n kó tó di pé mo gbé wọn wọlé ńkọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ a mà tó bíi 1,000 tá a wo ètò tẹ̀ẹ̀kan lẹ́ẹ̀kan náà, tẹ́ ẹ bá gbàgbé. Ó yá, mo tún fẹ́ kẹ́ ẹ wọlé, ẹ jẹ́ á jọ gbé ètò yìí lárugẹ, ẹ jẹ́ á jọ tàn án débi tó yẹ ká tàn dé. Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí, ẹ má dá wò mí o. Gbogbo ibi tó bá yẹ kí ẹ pín ètò yìí sí, ẹ bá wa pín síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé àkókò tá a wà yìí, àkókò tí a gbọ́dọ̀ máa dá nǹkan tí Onítìrí tó ń ṣe láti máa, àkókò láti máa dá padà fún òun la wà yìí, àkókò láti jẹ́ kí àwọn ọ̀dọ́ wa máa mọ bó ṣe ń lọ, gbogbo nǹkan ìgbáyégbádùn tí ìjọba Yorùbá ti ṣètò sílẹ̀ lọ́ndà bàbá wa Prophet Ológunlolúwa, tí wọ́n jẹ́ youth leader pátápátá káfàtà fún tilé toko. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pọ̀ jù báyìí lọ, tẹ́yin náà mọ̀, tèmi náà mọ̀ o. Ó yẹ ẹ bá mi máa pín bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ẹ jẹ́ ń gbé bàbá wọlé, ká má gba ara wa lákòókò. Wọ́n ní wọ́n ní information fún wa ní gbogbo bó ṣe ń lọ àti nípa empowerment àwa ọ̀dọ́ àti gbogbo àwọn ìdọ́kúdọ̀ tí Onítìrí ń dánwò pẹ̀lú àwọn governors ilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n ní ọ̀rọ̀ láti sọ. Ẹ jẹ́ ń gbé wọn wọlé. Bẹ́yìn náà ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa pín ètò yìí. Ṣùgbọ́n kí n tó gbé wọn wọlé, ẹ jẹ́ á kọ́ gbọ́ national anthem wa ná. Lẹ́yìn tá a bá gbọ́ tán, a máa gbé wọn wọlé, wọn á wá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ètò tìrọ̀lẹ́ yìí, ó máa lágbára díẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ìwọ tó o mọ̀ wípé ọmọ Yorùbá tọkàntọkàn ni ẹ́, bó bá ṣe ń wọlé, máa bá mi pín ètò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ já sáré gbá, ẹ já gbọ́ national anthem wa. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ máa bá mi pín o, ẹ máa bá mi pín. Network fẹ́ ṣe bákan.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi.
Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi, inú mi dùn, ayọ̀ mi kún o, nítorí pé ẹ ti ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ti wá wọlé, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi pín ètò yìí gẹ́gẹ́ bí ìṣe yín, gẹ́gẹ́ bí iṣẹ́ wa tí a jọ yàn láàyò, nítorí pé Yorùbá Nation yìí, ẹ̀yin náà lẹ sọ wípé a gbọ́dọ̀ padà sẹ́yìn, ẹni iwájú tá a dojúkọ òun ní ká máa lọ. Bí Onítìrí bá tiẹ̀ gbógun, bí gọ́vnà Ondo State bá tiẹ̀ gbé tiẹ̀, ẹni irọ́ ni wọ́n fi pa pé ojú ọ̀nà yìí o, ẹni ó ti di àrìnyè fún wa. Ẹ bá mi pín, ẹ jẹ́ ń gbé bàbá wọlé, ẹ jẹ́ ń gbé bàbá wọlé. Bàbá wa Prophet Ológunlolúwa, bàbá wa tí ẹ jẹ́ olórí ọ̀dọ́ fún tilé toko káǹfàtà, bàbá, mo kí yín o, akọni ọkùnrin. Mo kọ́ kí yín pé ẹ kú ìjàngbara, ẹ dẹ̀ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe fún ìran ọmọ aládé. Lágbára Elédùmarè, bàbá, nígbà tí ilẹ̀ Yorùbá náà bá dé, wọn ò ní fi yín ṣàwátì sá o, lágbára Elédùà. Bàbá, ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, ẹ bá wa kí wọn. Ẹ ṣé púpọ̀ sà.
Mo kí ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi ní gbogbo ibikíbi tẹ́ bá wà ní àkókò tẹ́ ti ń wò wá. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Mo kí yín pé ẹ kú àárọ̀, ọ̀sán àti alẹ́ àti ìrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni, orúkọ mi kò yí padà, Prophet Ayọ̀délé Ológunlolúwa. Lẹ́ẹ̀kan sí, mo kí yín pé a kú ètò. Olóòtú, mo kí yín pé ẹ kú ilé.
Ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin olólùfẹ́ mi, lẹ́ẹ̀kan sí i, bàbá wa tí ẹ wò lójú fọ́nrán yìí, ohun tí wọ́n bá wá láti wá bá wa sọ lórí ìkànnì yìí lónìí, mo ti sọ fún yín, mo tún fẹ́ tún sọ kó tó di pé mo ṣí bàbá lẹ̀ láti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pátápátá. Bàbá wá láti wá bá wa sọ̀rọ̀ nípa empowerment àwa ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ kóòtù òjíire. Ṣé ẹ mọ̀ wípé a sọ fún yín pé ilẹ̀ Yorùbá tí a wà, ó kún fún wàhálà àti ìdààmú, ṣùgbọ́n tẹ́ bá rí àwa tí a dìde yìí, tí a ń pera wa ní Yorùbá Nation self determination yìí, pé ẹ̀tọ́ wa ni a gbọ́dọ̀ gbà á, ẹ rí i pé ire, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ òun là ń lé fún ẹ̀yin ènìyàn wa. Mo dẹ̀ fẹ́ sọ ọ́ nípa rúkèrúdò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá wa yìí ni wọ́n ní àwọn ọ̀rọ̀ láti bá gbogbo ọmọ Yorùbá sọ lórí ọ̀rọ̀ Onítìrí àti àwọn gọ́vnà tí wọ́n ní wọ́n jáde láti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀. Bàbá, ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, ṣùgbọ́n kẹ́ ẹ tó bá wọn sọ̀rọ̀, dádì, mo kọ́ fẹ́ sáré play jingle wa kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ nípa àwọn nǹkan tí a fẹ́ sọ. Ẹ jẹ́ n sáré play jingle yìí sà, ẹ má bínú dádì, ẹ já kọ́ fi lè wọlé, ẹ já kọ́ fi lè wọlé bàbá, ẹ já fi wọlé, ẹ já fi lè wọlé. Ẹ ṣé púpọ̀.
Tá a bá sì ní lọ́ọ̀rì ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Assistant Homeland Youth Leader, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wá yá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fáwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala àkọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn Àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa tí ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí. Bákan náà ni a ti fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Abala ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ òun ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn tó fẹ́ ṣe ICT, ìmọ̀ nípa kọ̀ǹpútà, táwọn náà máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tá a sì ti máa fún wọn ní kọ̀ǹpútà kọ̀ọ̀kan. Ní lọ́gán tí ìdánilẹ́kọ̀ọ́ yìí bá parí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti iṣẹ́ kíkọ́ àti ètò ìrànwọ́ tá a fẹ́ ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ ló bá dé. Ohun tẹ́ ẹ nílò ní kẹ́ lọ forúkọ sílẹ̀ tó bá di ọjọ́ 13 oṣù kẹrin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ìyún lórí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà láti ní ká sọ fún yín wípé kẹ́ má gbàgbé wípé a nílò aṣojú gbogbo orílẹ̀-èdè àgbáyé lẹ́ni tó bá jẹ́ olóòótọ́ tó sì ti lè fara fọkàn sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, tàbí tẹ́yin pàápàá bá ní nǹkan àbí kejì tẹ́ fẹ́ fi ran ètò yìí lọ́wọ́, bíi ọ́fíìsì tá a lè mọ́ lò, ọkọ̀ fún mobility àwọn èèyàn wa gbogbo, ilẹ̀ táwọn èèyàn wa lè mọ́ fi dáko nílé, owó tàbí òmíì tẹ́ bá ní láti fi ràn wá lọ́wọ́, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Comrade Omeyo lórí +234 703 717 3355. Bákan náà ni ẹ lè pe Comrade Ọmọborí Owó lórí +971 503 430 842. Ẹ sì ti lè pe Comrade Yagboyaju lórí +971 525 261 442. Ẹ má gbàgbé wípé àlàkalẹ̀ ètò yìí wà fún ojúlówó ọmọ Yorùbá nìkan ṣoṣo. Olùkéde: Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Diaspora Youth Leader, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan. Ẹ mo kí yín káàbọ̀ fún abala ìpolówó ọjà wa. Ẹ bàbá, ó yá, ẹ bá mi gbóhùn sókè dádì. Kí lẹ ní fún wa lónìí? Kí lẹ fẹ́ wá bá wa sọ nípa ti empowerment àwa ọ̀dọ́? Ẹ ṣé púpọ̀, ẹ gbóhùn sókè sà.
Mo kí ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ojúlùmọ̀ gbogbo àti ẹ̀yin ọ̀dọ́ káàkiri àgbáláyé. Lákọ̀ọ́kọ́, mo fi àkókò yìí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run akọ́dá aṣẹ̀dá, ọba tó ní ohun gbogbo nínú ohun gbogbo, aṣòro kọlù bí ògiri gbígbẹ, àìkú àìsá àìdìbàjẹ́, yàgbóyọájù, olórí ogun, aṣíwájú ayé akẹ́yìn ọ̀run, ọ̀rọ̀mọníṣẹ́ fàyàtì, Ọlọ́run àwọn ọlọ́run. Mo gbé Ọlọ́run ga lẹ́ẹ̀kan sí i. Mo tún fi àkókò yìí kí òun bàbá wa, the oracle of our time, Emeritus Professor Banji Akintoye. Bàbá, kí ọjọ́ yín kí ó di alẹ́. Ẹ ti di àgbà, ẹ ó di ògbó pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Èdùmàrè. Ẹ ó fi irú párú, ẹ fi èrìgì, ẹ fi jẹ obì pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo tún fi àkókò yìí mo tún fi kí òun ọ̀gá mi, Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dami. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Bákan náà ni mo fi àkókò yìí mo tún fi kí òun brother mi, Comrade Omeyo, tó ń jẹ́ youth leader wa ní homeland. My dear brother Omeyo, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Ẹ lágbára Ọlọ́run, àṣeyè báyìí lálákàn ń ṣe epo, àṣeyè náà lẹ máa ṣe pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo wá fi àkókò yìí mo fi kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri àgbáláyé, both home and diaspora. Mo kí Dr. Zabi, mo kí Yèyé Dára, mo kí Àròlé Tẹ́ntẹ́n, Bàbá Gbàgede Ìmọ̀, Bàbá Èkìtì, Ọmọlúkà, Lady K káàkiri. Mo kí gbogbo yín ní ibikíbi tí ẹ bá wà. Mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pápátá àtẹni tí mo àti Kóìkì. Mo kí òun brọ́dà mi White Lion Kóìkì, ọkùnrin takuntakun. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀ Masbi, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri àgbáláyé pápátá. Mi ò dá ẹnì kankan sí o, gbogbo yín ni mo kí. Yèyé Dára Kowé ní orílẹ̀-èdè Germany, mo kí yín. Lágbára Ọlọ́run, a ṣe é láṣeyè, a ó sì ṣe dé ibi tó ní ìtumọ̀ àti tó ní ògo. Lẹ́ẹ̀kan sí, bí ẹ ti mọ̀ mí, èmi náà ni Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Nation Youth Lead Leader ní gbogbo all the diaspora. Mo kí yín pé ẹ kú iṣẹ́. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ ọ̀fẹ́ àtàǹfààní tá a ní.
Mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ọ̀dọ́ ní diaspora káàkiri lénìí. A ní àwọn ètò tí a ti ṣètò sílẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé a ti ń polongo ètò yìí láti oṣù kejì ọdún, láti ń sọ̀rọ̀ nípa àwọn ètò tá a ní sílẹ̀ fún àwọn èèyàn wa. We have a youth empowerment initiative tí a ní fún àwọn ènìyàn wa, tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀, ṣùgbọ́n tí ètò yìí tó máa bẹ̀rẹ̀ ní oṣù kẹrin, ogúnjọ́, the 20th of April 2024, pẹ̀lú ògo Ọlọ́run tí a máa bẹ̀rẹ̀ ètò yìí ní ọdún yìí.
Ẹ máa bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́.
Mo tún sọ fún wa wípé ètò yìí, ètò tó ní agbára ni. A ní ètò fún àwọn ọ̀dọ́ tí ó fẹ́ ṣe iṣẹ́ àgbẹ̀, the farming cultivation. A ní ètò fún wọn láti fún àwọn ọ̀dọ́ wa. A máa fún wọn ní ilẹ̀ tó máa lè fi dá oko, láti lè máa fi dá oko ohun ọ̀gbìn, láti gbin oríṣiríṣi gbágùdá ni, ọ̀pẹ ni, epo ni, everything tó máa lè fi gbìn láti make it and láti mọ̀ pé oúnjẹ wà ní yanturu fún ilẹ̀ wa. Ẹ mọ̀ pé àwọn bàbá wa bọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní tí ebi bá ti kúrò ní ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe nìyẹn. So à ń gbìyànjú láti jẹ́ kí lè kó wá sí ìmúṣẹ ní kíákíá, ká lè ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ nílẹ̀ fún orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjíire. Ká yé ra ẹ̀wà, ká yé ra àlùbásà, ká yé ra tòmẹ́tò látọ̀dọ̀ àwọn Fúlàní wá, látọ̀dọ̀ wọn mọ́. Tá bá ti ní oúnjẹ títí wa, ilẹ̀ wa, ilẹ̀ tó dára ní, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó dára ní ilẹ̀ wa. Tó láti ní àwọn ọ̀dọ́ wa, àwọn tí wọ́n ní okun, tán ní ipá, tán ní agbára láti lè ṣe iṣẹ́ ní ohun ọ̀gbìn wa, láti lè bẹ̀rẹ̀ sí dá oko. Bákan náà ni a tún ṣètò láti fún àwọn tó fẹ́ lọ fún ohun ọ̀sìn, àwọn tó fẹ́ sin nǹkan, àwọn tó fẹ́ sin ẹran, bí àwọn tó fẹ́ sin ehoro, àwọn tó fẹ́ sin ẹdìyẹ, àwọn tó fẹ́ sin ewúrẹ́, àwọn màlúù, ẹdìyẹ, poultry, fishery and piggery and so on like that. So a ní ètò fún wọn láti fún wọn náà ní ilẹ̀ àti ìwọ̀nba owó díẹ̀ tó máa lè fi bẹ̀rẹ̀, because à ń ṣe ètò yìí wípé bí a bá dá aṣọ fún ọ̀lẹ, a máa ń pa láró ni. So tó túmọ̀ sí pé tá a bá fún wọn nílẹ̀, kí pé a kò máa yọ̀ǹda ilẹ̀ nìkan, a tún máa ṣe ìrànlọ́wọ́ nípa ti owó láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àtàwọn tó fẹ́ lọ fún farming ni o, àtàwọn tó fẹ́ lọ fún ohun ọ̀gbìn. So the both two sides, we are going to cover it fún wọn. Then bákan náà, a tún ṣètò wípé àwọn tó bá fẹ́ kọ́ nípa ti drone, how to fly drone, ẹni mọ̀ pé àwọn tó bá ní training nípa ti drone, tó bá ní, tó bá mọ̀ ọ́, tó mọ̀ dáadáa, àwọn náà tún lè bẹ̀rẹ̀ sí máa kọ́ àwọn èèyàn, wọ́n tún lè bẹ̀rẹ̀ sí máa train àwọn èèyàn náà. They can make use of it, of training people how to fly drone. Ẹ mọ̀ pé to fly drone is a technology tó yẹ pé ó wà broad, it's a broad technology tó yẹ pé kì í ṣe kan tí èèyàn kọ́kọ́ lè dé mọ̀ bákan lẹ́ẹ̀kan. So you need more to be trained and you need well to be equipped on that aspect. So tó túmọ̀ sí bẹ́ẹ̀ yẹn, so a máa kọ́ wọn ní bọ́n ṣe lè fly drone àti iṣẹ́ tí drone ń ṣe àti ibi tá a ti lè lò ó, àkókò wo la lè lo drone, iṣẹ́ wo ló ń ṣe, kí ni ìwúlò ẹ̀, kí ni pàtàkì ẹ̀ in society, in organization, in the community. So a máa train wọn lórí aspect yìí, and tó bá tẹ̀ ti train wọn lórí aspect yìí tán, níwọ̀nba ìgbà tó bá ti mọ̀ ọ́, tá a ti kọ́ wọn tó ti mọ̀ ọ́, olúkúlùkù gbogbo iye àwọn tó bá kọ́ ẹ̀kọ́ yìí la máa fún ní drone kọ̀ọ̀kan, tá máa yọ̀ǹda drone fún, tá máa fún tí Yorùbá Nation Youth tó máa provide ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ṣùgbọ́n láti jẹ́ pé àwọn ojúlówó ọmọ ẹgbẹ́ tí wọ́n ti register gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, tó ti fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà ni a máa yọ̀ǹda àwọn drone wọ̀nyí náà fún, tí ètò àti kíkọ́ yìí tí ó sì jẹ́ ọ̀fẹ́, tó jẹ́ ọ̀fẹ́, ọ̀fẹ́ pọ́nbélé ló jẹ́, bí a ti ń sọ láti ọjọ́ yìí. And bákan náà, a tún máa fi àyè sílẹ̀ láti kọ́ àwọn ọ̀dọ́ wa ní ICT tí a mọ̀ sí ètò ẹ̀rọ wa, that is a technology in a computer science, in a computer technology.
So tí a máa lè fi kọ́ àwọn ọ̀dọ́ wa náà. And kíkọ́ tá a dẹ̀ fẹ́ kọ́ wọn yìí, kì í ṣe pé a máa gbowó lọ́wọ́ náà, ọ̀fẹ́ náà la máa kọ́ gbogbo whoever that participate in this program. And it's a big project that we are launching to the people of our society and which is covering of the youth as whole. So tí a máa fi kọ́ gbogbo wọn ní ọ̀kọ̀ọ̀kan àti èjèèjì. And ètò yìí dẹ̀ ní nígbà tí wọ́n bá parí ètò yìí tán, ẹ mọ̀ pé when we talking about the ICT, it's broad, yeah. So ó jẹ́ nǹkan tí ó pọ̀ tó yẹ pé kì í ṣe abala kan ló cover mọ́, oríṣiríṣi abala ló wà nínú ẹ̀ láti kọ́, tí àwọn èèyàn sì máa mọ̀ dáadáa, tá a sì máa kọ́ wọn tó máa mọ̀ dáadáa. A ò sì lè kọ́ wọn, a ò sì fẹ́ kí wọ́n kọ́ kínní ìtàn kán tó bẹ̀rẹ̀ sí wọ́n máa wá ibi tó ti máa practice ẹ̀ káàkiri. We want them to make use of this knowledge and understanding and the training tí a fún wọn. So by so doing, we make a provision láti lè jẹ́ kí wọ́n ní laptop tí wọ́n máa bẹ̀ sí ń lò. A máa provide laptop fún ẹnìkọ̀ọ̀kan wọn. Laptop will be given to each every one of them accordingly for them to make use of it gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ti kọ́ láti túbọ̀ train ara wọn dáadáa. And ètò tí a dẹ̀ ń ṣe yìí, a ò ṣe ètò yìí, a ò gbé ètò yìí kalẹ̀ láti go against the government or anybody in society, but we are using this privilege to announce to all the audience and the youth in society, to let them understand that the privilege that we are giving to them is not to be abused or to misuse in any way. So, but it's for to empower them, for them to stand on their own, to have their own rights on the ground, and to make use of it in wherever they are, in order to out of the poverty, in order to out of the no employment, non-employment, for them to have a self-employment and for them to be able to cater for themselves and for their families and in society, not to be idle, but for them to stand on their feet, to defend themselves and to be a responsible man or a woman in society. So ni a fi gbé ètò yìí kalẹ̀ láti lè jẹ́ kí àwọn náà kí ó wúlò fún orílẹ̀-èdè wa, láti jẹ́ kó wúlò fún ilẹ̀ wa, láti jẹ́ kó wúlò fún ẹbí àti ará wọn, láti má lè jẹ́ àwọn tí olóṣèlú á máa lò fún iṣẹ́ ìpanilára tàbí iṣẹ́ òdì tàbí iṣẹ́ ìnira fún àwọn ará ìlú, torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀, òun ni èṣù máa ń bẹ̀ ní ọ̀wẹ̀. So ètò yìí, òun ni the first stage in our project tí a máa kọ́ máa ṣe. Lẹ́yìn eléyìí, a tún máa lọ into the apprentice, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn tó kọ́ṣẹ́ ọwọ́, àwọn tó kọ́ like bíi hairdressers, àwọn tailoring, àwọn bíi welders, shoemakers and other things tí àwọn èèyàn kọ́ tó jẹ́ iṣẹ́, àwọn bricklayers, àwọn a lot of other things tó jẹ́ pé àwọn èèyàn kọ́ tó jẹ́ iṣẹ́ ọwọ́ fún àwọn èèyàn, àwọn talented, àwọn gifted people in the society, àwọn tí wọ́n ní ẹ̀bùn kan, yálà ẹ̀bùn orin kíkọ ni, yálà ẹ̀bùn the architectural designers and a lot of things like that. So a máa tún bẹ̀ sí ṣe ètò fún àwọn náà láti empower àwọn náà, láti gbé wọn lárugẹ, láti jẹ́ kó mọ̀ wípé they are part of us and they are useful in the society. And bákan náà, a tún máa gbé ètò kan dìde náà tó máa support, tá a tún máa fi support àwọn abarapá tí a ń pè ní disabilities. A máa ṣe ètò tiwọn náà tó yẹ pé we want them to know that pé they are part of us, they are unique, they are special and they are glorious in society. We want them to feel among wípé ara wa ni wọ́n, wọn ò ń ṣe é tanù láwùjọ. Èèyàn gidi ni wọ́n, olóríire èèyàn ni wọ́n, àmúyangàn ni wọ́n jẹ́ ní àwùjọ. A ní ètò náà fún àwọn abarapá wa tó kù díẹ̀ káàtó fún, a ò ta wọ́n nù. So ètò náà wà fún àwọn náà bákan náà. So lẹ́yìn ètò yìí, oríṣiríṣi àwọn ètò ló wà ńlẹ̀ tá a fẹ́ bẹ̀ sí máa ṣe fún àwọn ọ̀dọ́, torí pé a rí mọ̀ pé nínú struggle tá a wà yìí, ipa tí àwọn ọ̀dọ́ tí wọ́n ní nínú struggle yìí is above 90%. The struggle belongs to the youth, and the youth are the people that knows the right and they stand for it.
Àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n kàn fún wa ní backup ní. Àgbàlagbà ni wọ́n ti dàgbà, ṣùgbọ́n ipa táwọn náà ń kó lẹ́yìn wa, àwọn ní èjìká wa tó jẹ́ kí aṣọ kí ó yẹ̀, àwọn dẹ̀ ní èjìká wa tó jẹ́ kí aṣọ kí ó dàrú. A rí wọn gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà wa. Wọ́n ní tí iná tí ò bá ní kinní kan nínú, kò ní lè gòkè odò, torí pé àwọn wà lẹ́yìn wa. That is reason why táwọn náà lè fi gun òkè odò tá a fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Wọ́n ní àgbòǹrín tó ń sín, wọ́n ní ó ní nǹkan tó ń gbé nínú ni. Tí kò bá gbé àgbòǹrín nínú, kò ní lè sín jáde. Tó túmọ̀ sí pé àwa ọ̀dọ́ tí à ń jáde síta with confidence, with a confidence and a loyalty to our leaders, ó ní àwọn tó dúró pẹ̀lú wa náà ni. Òun náà la fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá tẹ̀dẹ̀ wà nílé, òun náà la fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe. So that is reason why tẹ́ pé a fi ń sọ wípé a ní ìrànlọ́wọ́ àwọn ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa níbi tí ẹ bá wà. A nídìí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ láti túbọ̀ fi dá oko tá a lè fún àwọn ọ̀dọ́. Bóyá ẹ máa yá wa ní o, we are ready. Bóyá ẹ máa lease ẹ̀ fún wa, ẹ máa fún wa ní o, we are ready. Bóyá ẹ máa lease ẹ̀ fún wa ní o, we are ready. Whichever way tẹ bá fẹ́ fi ṣe fún wa, we are ready to accept it. A nídìí ìrànlọ́wọ́ yín fún ilẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní yanturu. A nídìí ilẹ̀, a nídìí ilẹ̀ látọ̀dọ̀ yín wá. Bákan náà dẹ̀ ni a nídìí àwọn èèyàn tó lè ràn wá lọ́wọ́ nípa ti office. We need office from anywhere in the whole world, yálà in the abroad or in the home. A need the office. Bákan náà ni tẹ bá lè ṣèrànlọ́wọ́ ọkọ̀ fún wa, mọ́tò tá a lè máa lò, tá a lè máa gbé jáde láti lè máa fi rìn káàkiri. Ó kẹwòrán àwọn ilẹ̀ ta níwọ̀nyẹn. We need a mobilities tá a lè máa fi move láti ibìkan sí ibìkejì, bóyá ọkọ̀ ni, bóyá machine ni. At least we need a means of the transportation láti lè máa fi jáde káàkiri, láti lè máa fi rìn. Ẹ wo orúkọ coordinator wa tó wà ní ilé ìsìn, tó wà ní home, which is our Comrade Omeyo. He doesn't have any means of transportation. Wọ́n máa wọ mọ́tò káàkiri ni. But let's assume pé we have car now, àbí we have another means of transportation, he can make use of it láti lè máa fi káàkiri gbogbo tá a fẹ́ lọ. Tó bá pè wọ́n ní Sókótó, tó bá pè wọ́n ní Òṣogbo ńsìn, wọ́n máa lọ. Tó bá pè wọ́n ní Ìbàdàn, wọ́n máa lọ bẹ̀. Tó bá pè wọ́n ní Àkúrẹ́, he will be there. But we need a means of transportation as well. So ẹ̀yin ìyá wa àti bàbá, tẹ́ bá lè fún wa ní ọkọ̀, ah, we are going to accept it and inú wa dẹ̀ máa dùn, a máa dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ara àwọn means of transportation ní ta dẹ̀ need náà fún àwọn iṣẹ́ tá a ní nílẹ̀ yìí. A nílẹ̀ ń sìn ní Ẹdẹ, a ní ní Ọ̀yọ́, a ní ní Èkó. Ẹ jọ̀ọ́, a máa wọ mọ́tò káàkiri, a máa gan mọ́tò káàkiri náà ni, kò pọ́n wa lé. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ẹni ọ̀nà tẹ́ bá lè gbà láti fi ràn wá lọ́wọ́ nípa ti means of transportation, a máa appreciate. Ìbáṣe mọ́tò tẹ́ ti lò tẹ́lẹ̀ ni lẹ lè gbé fún wa, a máa gbà á. Ìbáṣe lè ra tuntun míì fún wa ni, a máa gbà á. Ìbáṣe kékeré ni ẹ lè fún wa, a máa gbà á. Ìbáṣe ńlá lẹ lè fún wa tó jẹ́ bus tá a lè máa fi kó àwọn èèyàn àti àwọn equipment, ìbáṣe pick up, anyone, ìbáṣe Hilux lẹ lè fún wa, we are going to accept it. A dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà ni a need the office káàkiri, anywhere in the whole world, any country tẹ́ bá wà, tẹ́ bá lè fún an office níbẹ̀ pé this is a office and I'm giving it to youth láti máa lò, a máa dúpẹ́ lọ́wọ́ yín náà. Then bákan náà, a need àwọn èèyàn káàkiri àgbáláyé tó lè jẹ́ aṣojú wa. We need a representative in all the countries láti jẹ́ aṣojú àwọn ọ̀dọ́ fún Yorùbá Nation níbẹ̀. A ti ní àwọn ẹ̀ka káàkiri, a ní ẹ̀ka káàkiri tó pọ̀ gan. A ti ní ẹ̀ka ní orílẹ̀-èdè Italy, a ní ẹ̀ka ní Spain, a ní ní Greece, a ní ní Dubai, a ní ní Qatar, a ní ní Cairo, a ní ní Morocco, a ní ní Ghana, a ní ní South Africa, a ní ní Ireland, a ní ní UK, a ní káàkiri. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, we still want more people káàkiri àgbáláyé tá a sì nídìí àwọn tó bá lè jẹ́ aṣojú wa. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè bá wù kẹ́ wà, tí ẹ bá mọ̀ pé ẹ lè jẹ́ aṣojú wa níbẹ̀, ẹ lè pè mí sórí nọ́mbà mi, +1 803 846 1116, +1 803 846 1116. I repeat it again, +1 803 846 1116. Tẹ́ bá pè mí láti bá mi sọ̀rọ̀ pé, "Ok o, orílẹ̀-èdè báyìí ni mo wà o, mo ready láti jẹ́ aṣojú yín níbẹ̀," we are going to welcome you. A dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ yín gidigidi láti jẹ́ kí ẹ bá wa ṣiṣẹ́ pọ̀ àti láti jẹ́ olùṣiṣẹ́ pọ̀ nínú struggle yìí. Ṣùgbọ́n àwọn tí a ò kọ̀ fẹ́ ò ní pé a ò fẹ́ àwọn ọ̀dàlẹ̀ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, torí pé ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀.
Ẹni tó bá ní different ambition láti darapọ̀ mọ́ wa, pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, àwọn alálẹ̀ ò ní jẹ́ kó dalẹ̀ pẹ̀lú ògo àti àṣẹ Èdùmàrè. So ẹ jọ̀ọ́, àwọn ètò ta ní sílẹ̀ ní, and a ní program yẹn ní April 20th of this month. Tá dẹ̀ send àwọn jingles jáde fún gbogbo àwọn èèyàn láti join program yìí. It's going to be the April 20th of this month we are going to launch it as well, tí a máa fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa láti join ètò yìí, láti jẹ́ kí a mọ bí ó ṣe ń lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, dídùn ní ọsàn yóò so. Àwa ọ̀dọ́, àwa eworo ìwòyí náà, àwa ọ̀dọ́ ìwòyí náà ló mọ eworo ìwòyí náà lé. We know we have the project, we have a plan for the youth, both home and diaspora. A dẹ̀ fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa wípé gbogbo àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, ẹ lè rí àǹfààní wọ̀nyí jẹ láì ṣe pé ẹ bá register, tẹ́ bá darapọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́. You need to register as a full member of this Yorùbá Nation Youth. Tẹ́ ẹ bá register, ẹ ní lè darapọ̀ mọ́ wa, ẹ ní lè jẹ́ ìkan nínú àwọn èèyàn wa. Ẹ ní láti register as a member, because this opportunity is open alone for those that registered as a members of youth, Yorùbá Nation Youth. Ẹni tó bá register kò lè jàǹfààní yìí, kò lè ní oore ọ̀fẹ́ sí àǹfààní yìí. So ẹ ní láti darapọ̀, ẹ ní láti register, láti ṣe ìforúkọsílẹ̀ wípé ọmọ ẹgbẹ́ ni mí. Ó dẹ̀ ní bí a ṣe ń ṣe. Tẹ́ bá lọ sórí website wa, www.yorubanationyouth.org, tẹ́ bá lọ sórí website wa, you will see where to register there and as a member, gẹ́gẹ́ bí ìkan nínú wa. Láìsí yẹn, ẹ ò lè ní àǹfààní àti oore ọ̀fẹ́ sí nǹkan tá a kà kalẹ̀, because gbogbo nǹkan tá a kà kalẹ̀ yìí, owó la máa fi ṣe. Òfò ẹnu kì í dún yànmùyànmù, pẹ̀lú ògo Ọlọ́run. So tó túmọ̀ sí pé it takes a lot of responsibilities and a lot of commitment. So without being you registered as a member, without you commit yourself, we are not seeing you as a member of this opportunity to have it. So ẹ ní láti register láti ṣe ká mọ̀ pé ara wa lẹ jẹ́. A ò fẹ́ àwọn tó yẹ pé we don't open the opportunity to anybody just anyhow. Àwọn tó wà ní diaspora, ó ní oye owó tó máa san gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ní a whole year, as a membership fix in a one year. Àwọn tó wà ní Africa, ó ní oye tó máa register as a whole year's membership fix. Then bá ṣe ṣètò sílẹ̀ nìyẹn. Àwọn tó wà ní orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè nílẹ̀ Yorùbá, ó ní iye owó náà tí àwọn náà máa fi register láti ṣe. Then tẹ́ bá ní technical issue, we have a technical director, which is Yagboyaju. Àwọn tó wà ní charge yẹn tí wọ́n máa bá wa yànnàná ẹ̀ láti lè jẹ́ kí ó put everybody in through and make them and make everything work out well, perfectly. Ẹ ṣé gan-an, olóòtú. Thank you so much.
Ẹ ṣeun, bàbá wa, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ ní lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tí wọ́n máa pè yín sí ni +18038461116. Is that correct, sir?
Bẹ́ẹ̀ni, sir.
Okay, Ẹ jẹ́ n gbé jáde.
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, ok, nọ́mbà yẹn ti wà lójú fọ́nrán. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ṣe bí ẹ ń gbádùn ètò náà bọ̀. Bàbá, inú mi dùn, ayọ̀ mi kún wípé ẹ yànnàná ọ̀rọ̀ náà fún gbogbo àwa ọ̀dọ́ pátápátá. Tí mo dẹ̀ mọ̀ pé tó bá ní nínú gbogbo àwọn ọmọ Yorùbá náà tí wọ́n wò wá, tí wọ́n ń bẹ lókè òkun, tí àwọn náà fẹ́ jẹ́ bíi coordinator wa, youth coordinator ní àwọn orílẹ̀-èdè tí a bá wà. Òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa yìí, nítorí pé alára ṣe tiẹ̀, ó ṣe eré la fi ń sọ̀rọ̀ tiẹ̀ o. Ajérò náà ṣe tiẹ̀, ó ṣe eré náà la ṣe ń sọ ọ́. Ọwọ́ ọ̀rọ̀gún àga náà ńkọ́, òun náà ṣe tiẹ̀ la ṣe ń ròyìn ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀yin náà mọ̀ wípé ibi tẹ́yin náà wà, ẹ ní agbára láti lè pèpè fún orílẹ̀-èdè Yorùbá àti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ wa nílé. Ẹ jọ̀wọ́, ẹ pe nọ́mbà tó wà lójú fọ́nrán yìí kí ẹ̀yin náà fi orúkọ lẹ̀ láti jẹ́ ìkan lára àwa tí a jọ máa máa pèpè fún orílẹ̀-èdè Yorùbá àti fún ìrànlọ́wọ́ àwọn ọ̀dọ́ wa nílé. Ẹ pe nọ́mbà tó wà lójú fọ́nrán yìí, ìyẹn bàbá wa Prophet Ológunlolúwa, ẹ pè wọ́n. Bàbá, kí n tó wá bọ́ sí abala kejì lórí ètò yìí, ẹ já sáré lọ sí ìpolówó ọjà wa, ká tó sọ fún àwọn ènìyàn wa bí gbogbo nǹkan ṣe ń lọ lórí Ọ̀rọ̀ Yorùbá Nation tí a jẹ́ ti àwa ọ̀dọ́ ni o, ní pàtàkì jùlọ empowerment of youth yìí, ká túbọ̀ fi hàn wọ́n, ká jọ tún gbé lárugẹ. Ẹ já sáré lọ sí ojú ọjà ní kíákíá, ẹ já fi hàn wọ́n.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni oògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, mo gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́. A sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé, lẹ́yìn tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia, bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́ pe Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ah, ẹ̀yin èèyàn mi, ó kù ẹ̀ẹ̀kan ìyẹn ń lòdù lọ́wọ́lọ́wọ́. Ẹ̀já sáré tún yẹ eléyìí wò. Bàbá, ká tó lọ sí orí abala ti ìyá onítìrísà pẹ̀lú àwọn governors wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ̀já tó sáré gbọ́ ẹyọ kan yìí sí pápápá ká tó padà wá, kẹ́ tó wá sojú abẹ níkò fún wa. Ẹ ṣé púpọ̀ o. Ah, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Èyí olólùfẹ́ wa, ẹ máa gbádùn ètò tòní. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ, ẹ máa bá wa pín. Ẹ̀hẹ̀, ó ti ṣetán. Ó yá, ẹ já sáré, ẹ já gbé wọlé pápápá, ẹ já gbé wọlé pápápá. Continue. Alright, ó ti wà ń bẹ̀. Ẹ ṣé o, mò ń bọ̀ o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín o, ẹ máa bá wa pín.
Àwọn ọmọ Odùduwà.
Ayé ayé wa o.
Oh yes. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website, lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa, àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Yorùbá Nation Youth Technical Director, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wá yá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fún àwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala alákọ̀ọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún wọn nípasẹ̀ ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí a ó sì tún máa fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a ó sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa ICT, ìmọ̀ nípa kọ̀ǹpútà, táwọn náà ó sì máa jàǹfààní.
Àǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ tá ó ti máa fún wọn ní kọ̀ǹpútà kọ̀ọ̀kan lọ́gán tí ìdánilẹ́kọ̀ọ́ wọn bá ti parí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti iṣẹ́ kíkọ́ àti ètò ìrànwọ́ tá a fẹ́ ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ ló bá dé. Ohun tẹ́ ẹ nílò ní kẹ́ lọ forúkọ sílẹ̀ tó bá di ogúnjọ́ oṣù kẹrin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Ẹ má gbàgbé wípé lórí ẹ̀rọ ayélujára Zoom ní ètò ìforúkọsílẹ̀ yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ látago 11 America Eastern Time, tó jẹ́ aago 4 ìrọ̀lẹ́ láago ilẹ̀ Yorùbá tíá. Meeting ID 847 451 50759, nígbà tí passcode sì jẹ́ 111323. Bákan náà láti ní ká sọ fún yín wípé kẹ́ má gbàgbé wípé a nílò aṣojú ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, lẹ́ni tó bá jẹ́ olóòótọ́ tó sì ti lè fara fọkàn sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, tàbí tẹ́yin pàápàá bá ní nǹkan àbí kejì tẹ́ fẹ́ fi ran ètò yìí lọ́wọ́, bíi ọ́fíìsì tá a lè mọ́ lò, ọkọ̀ fún mobility àwọn èèyàn wa gbogbo, ilẹ̀ táwọn èèyàn wa lè mọ́ fi dáko nílé, owó tàbí òmíì tẹ́ bá ní láti fi ràn wá lọ́wọ́, ẹ kàn sí wa látòrí website wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Comrade Omeyo lórí +234 703 717 3355. Bákan náà ní ẹ lè pè Comrade Ọmọborí Owó lórí +971 503 430 842. Ṣùgbọ́n tó bá jẹ́ ìṣòro láti login tàbí technical issues lẹ́ni, ẹ pè Comrade Yagboyaju lórí +971 525 261 442. Ẹ mọ́ gbàgbé wípé àlàkalẹ̀ ètò yìí wà fún ojúlówó ọmọ Yorùbá nìkan ṣoṣo, lábẹ́ ìṣàkóso bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, Dr Sunday Adéyẹmọ, Májàsọ́lá Ìgbòho Òòṣà, Ọ̀túnba Démọ́lá tí wọ́n jẹ́ vice chairman YSDM, àpapọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ YSDM jákèjádò àgbáyé, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ world media wa nílé àti lókè òkun, àti àwọn àgbààgbà tó ń tàwọn aláṣẹ ilẹ̀ Yorùbá láì dẹ́nìkan sí. Olùkéde: Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Diaspora Youth Leader, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Odùduwà gbè wá o.
Ẹ ṣeun, bàbá wa. Bàbá wa kan sáré béèrè, ó sáré béèrè ìbéèrè kan kó tó di pé mo a bọ́ sí abala ti ìyá Onítìrí. Ó ní, "Please sir, introduce proper data checking because some will claim Yorùbá indigene but not Yorùbás." Kí lẹ rí sọ sílẹ̀, sir?
Yeah, a ti ń ṣe mo a big thanks to àwọn bàbá wa tó béèrè question yẹn. Àgbà wọn á dalẹ̀ lágbára Ọlọ́run, wọn á pẹ́ fún wa. It's a very good question, lágbára Ọlọ́run. Ẹ ṣé. A ní àwọn ètò tí à ń ṣe lórí ẹ̀. Ẹni tí ò bá ń ṣe ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, a ní bá ṣe máa get wọn. We have the way of getting them and we know how to identify them among us láti jẹ́ ká mọ̀ pé ẹni kì í ṣojúlówó ọmọ káàárọ̀ òjíire tó wàá ṣètò yẹn dáadáa. Ṣe mọ̀ pé kò sí bí pápá bó ṣe lè gùn tó, ó máa níbi tó ti gùn wá. Kò dẹ̀ sí bí abẹ́rẹ́ ṣe máa gùn tó, bó ṣe máa nókun nídìí tó ní níbi tí okùn ẹ̀ tó ti ṣàn wá. A máa get gbogbo wọn pátápátá. Àwọn tí ò bá ń ṣe àwọn èèyàn títí wa, we know how to get them. A ṣiṣẹ́ lórí ẹ̀, a dẹ̀ ti ṣe research wa to that extent. So whoever that join us and is not part of us, is not a Yoruba indigene, we are going to get them one after the other. So ẹ ṣé.
Ẹ ṣeun. Òun lẹ ti gbọ́ yẹn, bàbá mi Àfọlábí Simon. God bless you, sir. Ẹ ṣé gan. Ẹ bàbá wa, abala tí ìyá Onítìrí la fẹ́ kẹ́ ẹ bá wa fẹnu bà á, bàbá, nítorí pé gbogbo àgbáyé pátápátá báyìí ló ti rí itú tí arábìnrin yìí ń pa láti lè tag àwa ọmọ Yorùbá tí a gbé Yorùbá Nation lọ́wọ́, láti lè tag wa as terrorist ní ilẹ̀ bàbá wa, tó dẹ̀ jẹ́ wípé ohun tá à ń pè é fún ó yé wa dáadáa, nítorí ìyà tó ń jẹ àwọn ìran wa òun la torí rẹ̀ dìde. Ṣùgbọ́n ìyá yìí dìde ní dìde wípé òun fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́. Bàbá, kí lẹ rí sí àwọn awuyewuye yìí tó ti ń ṣẹlẹ̀ ní secretariat pẹ̀lú àwọn ọmọ ìyá Onítìrí àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Kí lẹ rí sọ sí, daddy mi? Ẹ bá mi gbóhùn sókè, sir. Ẹ ṣé púpọ̀.
Yeah, it's a very good question and a very simple question to answer. Ẹ rí mọ̀ pé nígbà tí Onítìrí tó darapọ̀ mọ́ wa, Onítìrí, èmi ò like láti máa mention orúkọ yẹn because she want a popularity.
Nígbà tí Onítìrí tó darapọ̀ mọ́ wa, màá ṣàlàyé díẹ̀ fún wa nípa Onítìrí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ ò mọ irú èèyàn tí arábìnrin yìí jẹ́. Onítìrí darapọ̀ mọ́ wa. Nígbà tó dé darapọ̀ mọ́ wa, ó darapọ̀ mọ́ wa wípé òun náà ní àwọn contribution tóun lè contribute sínú Yorùbá Nation, gẹ́gẹ́ bí a ti fi àyè sílẹ̀ fún gbogbo àwọn èèyàn láti darapọ̀ mọ́ wa. A fi àyè sílẹ̀ fún láti jẹ́ ọ̀kan láti darapọ̀ mọ́ wa ní àkókò yìí, torí pé ó sọ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ wípé òun ní idea tóun lè bring láti ràn wá lọ́wọ́. Ìgbà tó dẹ̀ darapọ̀ mọ́ wa, a fàyè fún adẹ̀jọ́, adẹ̀ ń wò ó bó ṣe ń ṣe. Ṣùgbọ́n nígbà tó yá, a mọ̀ pé ọ̀nà tó bẹ̀ sí ń gbà, ó yàtọ̀ sí ọ̀nà títí wa. Èrò títí ẹ̀, ó yàtọ̀ sí èrò títí wa, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ wípé èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ìmọ̀ mi kì í ṣe ìmọ̀ yín. My way is not your way, neither my thought is your thought. So we knew that all what she's doing is totally contrary to what we are handling and what we are holding and what we stand for. And due to that, I disassociate ara wa from her and we told her to leave Yoruba Nation for us because she's not a part of us. So now, ìgbà tó yá ló bẹ̀ sí í ṣe oríṣiríṣi, tó kó àwọn èèyàn kan mọ́ra, oríṣiríṣi àwọn èèyàn kan. Àwọn èèyàn kan wà tó yẹ pé they are, I don't know, they are out of their mind, out of their mind, out of the way he sweet coat mouth ẹ̀, wọ́n bẹ̀ sí follow ẹ̀ náà. They fall into a trap and they started following her. Onítìrí just joined us in 2022. We have started this struggle as years back, at least in year 2018 a ti bẹ̀rẹ̀ struggle yìí, and Onítìrí is nowhere to be found nígbà tá a bẹ̀rẹ̀ struggle yìí. Irú èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ ọ̀kan nínú àwọn tí a jọ bẹ̀rẹ̀ struggle yìí ní year 2018 nígbà tá a bẹ̀rẹ̀. And pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run lénìí, mo jẹ́ ọ̀kan nínú àwọn aṣíwájú àtàdarí ní inú Yorùbá Nation. Bàbá wa Akíntóyè, àwọn ni olórí oko káàfàtà, the oracle of our time, Emeritus Professor Banji Akíntóyè, Olóyè Ìgbòho àti àwọn tó jẹ́ aṣáájú gbogbo wa àti gbogbo àwọn àgbààgbà tó ṣáájú wa. Èmi náà gẹ́gẹ́ bí agbẹnu olórí ọ̀dọ́ ní gbogbo diaspora, tí òun brother mi Omeyo tó sì jẹ́ olórí àwọn ọ̀dọ́ náà ní homeland wa. Àmọ́ rò pé tábáníká máa wò ó ní míní méjì, ó níbi tí ipa táwa náà kó àti ipò táwa náà dìmú náà tó máa ń sọ Yorùbá Nation náà lónìí. Olórí ọ̀dọ́, a mọ̀ pé ipò tó ní agbára díẹ̀ náà ni, tí a dẹ̀ rí ipa tí olúkúlùkù wa dẹ̀ ń ṣe. We are not a leader by mouth, we are a leader by the example. We are working tirelessly day and night, and big kudos to my brother Omeyo tó wà ní ilé. Now, ní ipò wo la wá lè ka Onítìrí sí? What area or what category la lè group òun sí pé ó jẹ́, àbí ipa tó ń kó, àbí ìròyìn tó jẹ́ nínú Yorùbá Nation? Ok, àmọ́ bàbá Akíntóyè pé wọ́n jẹ́ olórí wa as a leaders of Yorùbá Nation. Àmọ́ Olóyè Ìgbòho, àmọ́ ipa tí, àmọ́ the stand and the position of Olóyè Ìgbòho in Yorùbá Nation. Tẹ́ bá dárúkọ olóyè lénìí káàkiri àgbáláyé, tá bá dárúkọ akọni, tá bá dárúkọ akọni, a máa fi dà lálẹ́ gàràgà ni. Now, tá bá dárúkọ Prophet Ológunlolúwa lénìí, ẹ mọ ipò tí Ológunlolúwa wà nínú Yorùbá Nation. Gbogbo ayé ló mọ̀ ipò tí ó wà nínú Yorùbá Nation. Tá bá dárúkọ Comrade Omeyo, a mọ ipò tí ó wà nínú Yorùbá Nation. Tá bá dárúkọ Dr. Zabi, a mọ ipò tó wà nínú Yorùbá Nation. Kódà tá bá dárúkọ Àròdé Bàbá Tẹ́ntẹ́n, àwọn èèyàn mọ the part and the role that is playing in Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ipò wo la fẹ́ dárúkọ pé Dúpẹ́ Onítìrí, ipò wo ló dìmú ní Yorùbá Nation? She is nowhere to be found in Yorùbá Nation. So now ìyẹn wá túmọ̀ sí wípé gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí tó ń ṣe, ó yàtọ̀ sí the aim and objectives of Yorùbá Nation. Ẹ rí mọ̀ pé nínú Yorùbá Nation, a ní adarí tí à ń tẹ̀lé. Nígbà tó tó stage kan, Dúpẹ́ Onítìrí tó ń pè ní ìyàwó late MKO Abiola, ó declare ara ẹ̀ gẹ́gẹ́ bí adarí ilẹ̀ Yorùbá. Ẹjọ́ ta lẹni tó fi sí ipò yẹn? Ọ̀nà wo ló gbà débẹ̀? Ṣé ẹ̀ṣọ́ ó máa mọ ilé ju onílé lọ ni? She joined us as a member, and up to today we have never post her or position her in any position, and later ló kù láàrin wa. Now she's not part of us at all. Dúpẹ́ Onítìrí, she's not part of Yorùbá Nation. No, in any day, in any how, she has never been our part, she has never been our member, and she will never be a part of us, because ó ti kúrò ní àárín wa tipẹ́tipẹ́. Ìgbà tó dẹ̀ kúrò ló lọ dá ẹgbẹ́, ló lè dá àwọn, ló lọ dá initiative ti tẹ̀ sílẹ̀ tó yàtọ̀ sí aim and objective tí àwa fi bẹ̀rẹ̀ struggle yìí. We stand for the peace and we are law abiding citizens. Ẹ lọ gbogbo rally tí a ṣe káàkiri àgbáláyé. A ṣe rally ní Èkìtì, a ṣe lóńdó, a ṣe ní Òṣogbo, a ṣe ní Ọ̀ṣun, a ṣe ní Ogun State, a ṣe ní Lagos State. Ẹ jọ, rally wo lẹ ti gbọ́ rí pé a ṣe rí tí a ti pààyàn, tàbí tí a ti make violence, tàbí tí a ti go against the law of that country? It has never happened. Now, a ṣe rally ní UK, which has never go against the UK government. Ní America ń bí báyìí, a ti bẹ̀rẹ̀ rally as far as year 2000 2020. Ẹ jọ, we have never seen where the government of United States of America have proclaimed or neither go against the rally we are conducted in America. Tó bá sọ nípa rally lẹ́ni, èmi mo initiate rally in year 2020, June 12. Èmi mo initiate rally. The one we did in the October 1st, èmi náà mo initiate ẹ̀. And ever since we have started this rally, a ò tí ì rí ibì kan ní orílẹ̀-èdè àgbáláyé tó ti proclaim wa, tó ti proscribe wa as a terrorist rí, àbí tó sọ pé nǹkan tá à ń ṣe is against the law.
Kò sí.
Tẹ́ bá lọ gbogbo àwọn jingle, tẹ́ bá lọ gbogbo àwọn gbogbo internet, you will see me at United Nations every time, every day. And my one of my brother, Jide Ige, ní tó wà ní New York, àjọ ń ṣe rally ni. And ẹ lọ wo White House, the rally we conducted in White House. Tá bá apply ní orílẹ̀-èdè America lẹ́nìí, tẹ́ bá fẹ́ ṣe rally, ẹ máa apply fún permit, which is a police permit in America. Tí a bá apply ní àárọ̀, within 2 to 3 hours a máa receive permit wa. And reason why is because of pé we have never gone against the rule and the law of the United States of America. So tó túmọ̀ sí pé we are law abiding citizens in wherever we are coordinating the rallies. A go against government kankan rí, neither here or in the UK or in other countries, even in Canada, even though in Italy, even though in France, in Spain, in Belgium, in Portugal, in Ireland, in Poland, every part of the world, all our rallying are being conducted by rule and regulation of each country. So tó túmọ̀ sí pé we are law abiding citizens. Now, Onítìrí only the publicity ni, and the publicity dẹ̀ ní ọ̀nà méjì ló máa fi ń wá, so either by positive or by negative. So now she choose her name to be named and to be publicized in a negative way, and that is the way she choose, and everybody is ready to give it to her according her request. According to her request ní àwọn èèyàn náà máa fi fún. So oríṣiríṣi orúkọ ní èèyàn máa ń wá kiri. Ọ̀nà tó fi ń wá orúkọ títí ẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ òun nìyẹn. So Onítìrí kì í ṣe ara wa. She is not part of us, and everything kan tó ń ṣe, kò sí kankan tó wà align with our leader, which is the Emeritus Professor Banji Akintoye. Tẹ́ bá lọ wò ó, ẹ mọ̀ pé nínú ọmọ tí èèyàn bá bí, ọmọ náà ń gbà míì, àwọn máa lè wà ń bẹ̀, ojúlówó ọmọ wà. Ẹ mọ̀ pé gbogbo ìwà àti ìṣe Onítìrí.
Ṣé ẹ fẹ́ dá sétò ni? Kò tí ì tásìkò.
Hello, bàbá.
Ṣé ẹ fẹ́ dá sétò ni? Mo kò tí ì tásìkò àti pé wọlé o.
Gbogbo ìwà.
Ṣé ẹ fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ sà.
Bàbá, ṣé ká gbà pè sà?
Ẹ gba ìpè wọn, ẹ gba ìpè wọn.
Ó dá, ẹ sọ̀rọ̀. Ó yá, wọ́n ní ká ẹ sọ̀rọ̀ sókè o. Ó yá, ẹ gbóhùn sókè.
Bàbá mi 10 10. Bàbá mi 10 10.
Yes sir. Ẹ ṣeun.
Ẹ lẹ́ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ pẹ́ fún wa sà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ nǹkan wọ́n fẹ́ sọ pé Ọlọ́run gbà lọ́wọ́ ìyá oríbìrì o. Ó kódà gan-an, màá sọ ní kíní kan sí yín sí láìpẹ́ yìí. Ẹni tó ń búra fún adé tó ń búra fún, màá sọ ní kíní ẹ̀ sí yín. Adé tó màá fọwọ́ bẹ̀ sí yín ní bí wọ́n ti ń búra fún, màá fọwọ́ bẹ̀ sí yín.
Gbogbo yẹn la ti rí bàbá mi, a ti rí tá a ti fi ṣètò jáde.
Ọlọ́run máa Ẹ ti rí?
Bẹ́ẹ̀ ni, a ti fi ṣètò jáde sà.
Ok sà, ẹ ṣé gan sà.
Mo dúpẹ́, ẹ ṣeun o. God bless you, ẹ ṣé o.
Now back to our discussion. Nígbà tí a dẹ̀ rí ipa tí ó ń kó, a mọ̀ pé kì í ṣe ara wa, torí pé ní ìtọ̀sọ̀ ló ń dọ̀yọ́, eégún ló ń gbowó ojúde níbì kan. Now gbogbo àwọn nǹkan táwọn ṣe, a mọ̀ pé kò sí in line with what we proclaim to be. We are not agitators. We want everybody to understand and to know wípé Yorùbá nation is not agitators. We are self-determination.
Determination, self-determination. Good, thank you, sir.
So there's a difference between being agitators and self-determination. The grammar and the English is totally different. If everybody understood, you can check it on dictionary. We are YSDM, Yoruba Nation Self-Determination Movement. We are determined on our program, on our agenda, which totally different from being agitating. You are agitating is different from being self-determination. And under the United Nations law, we have the right to stand and to fight for our right and to call on for our self-determination. America, there was a time tí America náà, tí àwọn náà dìde láti ja ìjà òmìnira, láti gba òmìnira kúrò ní under Britain. It's all over the whole world. Everywhere in the whole world ni òfin yìí fi àyè gba èèyàn láti dìde. Ṣùgbọ́n ní àti ìgbà tá a ti bẹ̀rẹ̀ àwọn ìjàngbara yìí, tá ti dìde, a ò fi ọjọ́ kan dìde láti pa èèyàn tàbí láti fi ipá gba ìjọba ní ibikíbi rí. Ẹ wo ìgbà tá a ṣe rally ní Òṣogbo, ẹ wo ìgbà tá a ṣe rally ní Èkìtì, ẹ wo ìgbà tá a ṣe rally ní Oǹdó, ẹ wo ti Ọ̀yọ́, ẹ wo ti Ògùn, ẹ wo ti Èkó. Èwo la lọ sí ilé ìjọba níbẹ̀ pé tipátipá a fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn ìjọba? Kò sí.
Kò sí tó jọ o.
Kò sí nǹkan tó jọ ọ́. And bàbá wa dẹ̀ ní tí a mọ̀ sí olóyè Ìgbòho Òòṣà, the rally conducted by this man, there's nowhere have been recorded pé bàbá yìí gbébọn síta, ó yìnbọn síyàn tàbí ó ní nǹkan tó fi ipá kan ṣe. No, we demonstrate a peaceful rally in each country all through, I mean in each state rather, all through. And now, even though in the international levels, which rally are being conducted in America, conducted in the UK, conducted all over in globe, there's nowhere has been record pé wọ́n ṣe ìpáǹde àbí wọ́n fa jàgídíjàgangan àbí wọ́n ṣe nǹkan báyìí. It has never happened. We work under the law and we are law abiding citizens of each country. Now, come to Dupe Onitiri. Dupe Onitiri, she needs to be declared wanted in Nigeria. If Nigerian government has nothing to do with this man, with this woman, if there's nothing secretly connecting them together in one way and the other, they need to declare her wanted.
Bẹ́ẹ̀ ni.
Because the first time tó kíní máa kọ́ ṣẹlẹ̀ ní last year, nígbà tó ń lọ attack Amúlùdùn, nothing happened today.
Kò sí tó ṣẹlẹ̀, gbogbo àwọn tó ń kó
Nothing happened. Federal government and Oyo State government did not do anything up to today. Now, ẹ jẹ́ ká bi ara wa léèrè ìbéèrè kan. What is our mission? What is our purpose of doing this thing? Ó túmọ̀ sí pé there are some powerful people behind her that giving her the support and the encouragement to do all this sort of act. Now, let us assume pé olóyè Ìgbòho ló lọ sí Amúlùdùn ní last year tó lọ ṣe nǹkan tó ṣe yẹn. What will be the news? The whole world would have heard the news.
Wàhálà. Bẹ́ẹ̀ ni.
But this woman, she did it and nothing happened up to today. Now, second time, this is our second stage steps That she took. And up to today, federal government have never declared this woman wanted. That means something is fishing there and something is backing this woman up. For her to have the effrontery to go to the state government and overthrow the government with a force. That means àwọn kan wà tí wọ́n fún ní support. Àwọn kan wà, wọ́n ní bí iná ò bá nẹ́ni lẹ́yìn, kò ní gòkè odò. Ó túmọ̀ sí pé iná ẹ̀ nẹ́yàn lẹ́nì òun ló ṣe ń gòkè odò. Wọ́n ní bí ajá bá nẹ́ni lẹ́yìn, ó máa pa ọ̀bọ. That means pé ajá ẹ̀ ó ní àwọn kan lẹ́yìn nìyẹn ló ṣe ń pa ọ̀bọ. What has Olóyè did or what has he done nígbà tó ń lọ attack ẹ̀ nílé, tó ń lọ ka mọ́lé? Kí ni nǹkan tó ṣe? He has not do anything. Even though àwọn IPOB tó proscribe as a terrorist today, they have never go to the government to overthrow to be proscribed as a terrorist. So what make this woman that mind láti ṣe nǹkan tó ṣe yìí? So ó túmọ̀ sí wípé this woman, she's working for some people in order for Yoruba nation to be proscribed as a terrorist. We are saying this today, and according to the press release tí mo give lẹ́nìí tó máa jáde ní paper lọ́la, I have stated it there: don't tag us as terrorists. Yoruba Nation Youth Diaspora warn the government, governor. We want the government all over the Southwest. We have sent a warning message to them because all the game táwọn tí gbogbo àwọn Southwest governor ń play, we understand it. Ẹ má pe ajá lọ́bọ̀ fún wa, a mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. Onítìrí is working for some people in order to proscribe Yoruba nation as a terrorist. Let's call a spade a spade. There's nothing hidden in this agenda anymore. We can read the handwriting on the wall. So we all knew what is going on. Psychologically, we are very much near the truth. We know that pé woman yìí ó ní àwọn tó
Bá mi share ètò yìí, bá mi share ètò yìí, bá mi share ètò yìí.
Ó ní àwọn tó ń fún ní support lẹ́yìn. She wants Yoruba nation to be proscribed as a terrorist. That is why she's doing all this thing she's doing. And they back up with the government. Because if there's nothing connecting together with the government and either one and the other, all our powerful people that are supporting this woman, why has she not been declared wanted up to today since Friday? Tó ti announce her as a leader, as a president of whatever she call herself, and do swear in since Friday. Kó tó pọ́n lọ attack Oyo State governor on Saturday. Why this woman have never declared as a wanted? If Olóyè tó ẹ pé Olóyè ló ṣe nǹkan tó ṣe yìí, what would have been the news today? Kánò Bàkílẹ̀ ló ṣe nǹkan tó ṣe yìí, what would have been the news today? But this government, they know what is going on. Nigeria government know what is Onitiri is doing, and they know what is really going on. So failure to announce how to declare her and her cabinet wanted. There's a group of people that work together with them. Look at this so-called àwọn tó wà ní Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ Marcus.
Tó wà ní Italy, tó wà ní Turkey.
Turkey àti Black Lion.
The one that transmitted all what happened on that day and telling the whole world they are taking over the government. So, in according to the law, in according to Nigerian law, is against the law. In according to the United Nations law, is against the law. Nigerian government should know that we all knew our right. A mọ òtítọ́ wa, a mọ ẹ̀tọ́ wa ní ilẹ̀ káàrọ̀ òjíire àti ní àgbáláyé. Ẹ má fi ajá pe ọ̀bọ fún wa. We know what is going on. The game is over. Nigeria government and Onitiri should know the game they are playing by now. We know and we are telling them that the game they are playing is over. Dupe Onitiri, she's working for somebody. People are behind this woman and they are giving her support in order for Yoruba nation to be proscribed as a terrorist. She's not doing all what she's doing in the favor of Yoruba nation. No. Gbogbo ẹ̀ tó ń ṣe yẹn, she's a brave, she's this, she's that. No, that is not true. She has his own ambition in order for Yoruba nation to be proscribed as a terrorist. And look at the statement of the Ondo State governor that he said.
Ibẹ̀ mo tiẹ̀ ń bọ̀, bàbá mi.
Has to be cautioned.
Ibẹ̀ ni mò ń bọ̀.
Indigenous of Yoruba people.
I don't know his name, and I don't want to know his name. But he has to be cautioned. Whatever he call his name. So he has to be cautious. He has to know Akeredolu, the legacy is totally different from the legacy this man is following now. Yes. Akeredolu has never mentioned or uttered that statement ever. So the whoever that is governor in Ondo State now, I don't know his name, and I'm not care to know his name. I don't ready to know his name. It's not my business to know his name because I don't have business with him. With his statement, he has to be warned and cultured. He should not utter that statement to Yoruba people anymore. We are not a slave on our land. Highest time he's going to spend in the governor is 4 years. And after that, he will leave. There are some people that have been in this position before him. Where are they today? They have gone. Akeredolu that was there before, where is him today? May his soul rest in perfect peace. This man stood for Yoruba people. He stood for his people. You got there yesterday and you started saying a lot of things. You are starting saying something, and Yoruba agitator will be punished. We are not agitators. We are self-determinations.
Akérèdọ́lù wà lára àwọn tó tiẹ̀ jẹ́ kí Àmọ̀tẹ́kùn kò dúró gan, ṣebí àwọn governors tó kù, ṣebí ìpayà ti mú gbogbo wọn.
Let this man go back and read the history of Yoruba land and read the history of Ondo State. Bí a kò mọ history Ondo State. Yes, when Ondo State tell you go, the meaning of God is don't go. That is the meaning of go. O gbóríkì àwọn Ondo State ni ọmọ afídà sílẹ̀ mọ́gun ẹnu pa ni. They will tell you what you are not supposed to do. If they tell you we are behind you, watch your back. That is Ondo State for you. So now I've replied him in the newspaper and I replied him already that don't tag us as terrorists. Yoruba Nation Youth Diaspora warned Ondo government and all the Southwest governors. We have warned them not to tag us as a terrorist because we are not a terrorist. We are not part of them. All what we have been doing since all this while is differently from all what is happening now. Totally different. We know that our rights. We are law-abiding citizens. So Onitiri, all what Onitiri has been doing since Friday is rubbish. Àwọn America máa pè ní bullshit. So Onitiri and her people have to be declared wanted. If Nigeria government is not in support of what she's doing, if they don't know anything what she's doing, they have to proscribe her and declare her wanted.
Bẹ́ẹ̀ni.
So I will take my time to read this.
Thank you, sir.
A group of Yoruba Nation youth, both home and diaspora, have raised alarm that they are not a terrorist, but a legitimate group of Yoruba demanding of Yoruba nation and self-determination independence. They are not a violence, but they are not going back on the issue of the actualizing Yoruba nation, which has been long overdue. The Yoruba Nation youth leader, home and diaspora, Prophet Ayodele Ologunloluwa, made the assertion while reacting to the statement credited to the Ondo State governor that several punishments are waiting anybody to for mass and the trouble in the state under the guise and the agitating of Yoruba Nation. It would go against anybody who work against the Nigerian state. Prophet Ayodele Ologunloluwa, the youth leader, stressed that are not troublemakers, rather they are for the actualizing of Yoruba sovereignty state. According to him, let us state clearly here and that the quest and the quest of the Yoruba nation determination is non-negotiable, and no amount of the intimidation can make us back out. We are following the footsteps of our leaders, Emeritus Professor Banji Akintoye, Chief Sunday Adeyemo Igboho Osha, and our youth leader, Prophet Ayodele Ologunloluwa. We are the peace to get our nation. What we want is Yoruba nation.
We want to be free from slavery because what God has given us on our land is enough to feed us. However, it is regrettable that despite our objective and the consistent peaceful campaign, Ondo State governor has misunderstood and misintroduced and misconduct their intention contrary to what we stand for. It is unfortunately that the Ondo State governor has misinterpreted our genuine intention before the public and tagged us as a terrorist. And the government know the game they are playing. The government know the game they are playing. I repeat again, the government know the game they are playing. They want to tag us as a terrorist, of which we are not. It is our right, fundamentally right, to ask for our self-determination. And we are doing this in line with United Nations law. We are law-abiding citizens. We have never engaged in any violence since we started, and we will never not. All the game our governors in Southwest are playing to stop henceforth. All the game the Southwest governors are playing to stop henceforth. It's a warning message to them. We are also warning the speaker, the special advisor to Governor Lucky Aiyedatiwa on information, Honorable Olugbenga Omole, to desist from creating problem where there's none. He, however, called on federal government to declare Dupe Onitiri and the cabinet wanted and charge them to the court of law, saying that if governor is sure are not working together, because this is second time they have perpetrated this act and the government never do anything about it. They must brought to book. We also call on all the Southwest governors and the federal government to sit down together and reason why we need our own nation, but not in the violence like those people who went to Oyo government secretariat to overthrow by force. We are not part of them, and we know that the truth remains and will never be part of them. So now, as I just read now, that is the let me just say summarized of the press release of today to reply the governor of Ondo State of what he said. So Onitiri, she needs publicity, and we are not ready to give them. So she's not part of us. And all the governors in Southwest, they must go and sit down very well and reposition of themselves. Eléyìí tó ń pe security, we need a security in Osun State, we need a security in Ogun State, we need a security in Oyo State. All of them, they know the game they are playing, and all that game is over.
Bẹ́ẹ̀ni.
All the game they are playing is over. No Amount of intimidation or frustration can make us to go back from Yoruba Nation.
Over, bẹ́ẹ̀ni.
We stand for Yoruba Nation, and it is our right to ask our nation under the law. We are not a violent people. We are not against any government. We are not fighting any government. But we are ruling, we are taking it according to the law stated. And according, we are following the footsteps of our leader, Emeritus Professor Banji Akintoye, and also Oloye Igboho Oòṣà, and also Prophet Ayodele Ologunloluwa. So we stand for that fact, and the fact remains the same. Never, no amount of intimidation that can change us. If you like, you break everything, you bring everything down. That will never change our mind. We stand for our right. It's our right.
Bẹ́ẹ̀ni.
It's our right. Other countries today, look at the Czech Republic. Look at the former USSR. The former USSR, how many countries ló jáde láti USSR? The former USSR, how many countries ló jáde látara wọn? Everybody, they are living in peace today. Look at Asia. When we are talking about the Asia, We have a Dubai, we have a Qatar, Kuwait, Bahrain, Oman, all these countries, Saudi Arabia, all these countries are Arabic countries, but different countries. Síbẹ̀síbẹ̀, they have a unities of doing things together. Wọ́n ṣàṣepọ̀ dáadáa. So you might have a united Africa today. United Africa today can comprise a lot of countries. So Yoruba has never been a part of Nigeria. The amalgamation of 1914 has expired. We are not part of them anymore. That is why we are saying that from day one, we are not really part of that. How many people signed the constitution? How many Nigerians, how many Fulani that were there when they signed the constitution? How many Igbos are there when the constitution have been signed? How many Yoruba is there when they signed the constitution? You people, you forced, the United Kingdom forced all this. They cause all this problem on us. United Nations. Because they have their own ambition, because they have their own tension, because they know what they are doing and they know what they wanted to do. But nevertheless, we are not going to surrender for them because they have their way of doing things. Nevertheless, we are standing for the truth and we remain for the truth. Ẹ ṣé gan-an, olótùú. Thank you, sir.
Bàbá, ẹ ṣeun, mo dúpẹ́ látẹ̀kan. Ọba mi Èdùmàrè á bá mi dúró tì yín. Inú mi dùn, ayọ̀ mi kún fún ohun tí mo gbọ́ lónìí, torí ńgbà tí mo kọ́kọ́ rí i pé gbogbo ẹ̀kọ́ èní gan, in fact, mo wà lẹ́nu iṣẹ́ gan, iṣẹ́ yìí ò wù mí ṣe, mo kàn ń ronú ni, oríṣiríṣi ni mò ń rò. Ṣùgbọ́n ńgbà tí mo wá rí i pé ẹ̀yin ọ̀gá wa, ẹ ti bá wa gbé ìgbésẹ̀ akọ, inú mi dùn, ó jẹ́ kí ayọ̀ mi ó kún. Bàbá, Ìjìnlẹ̀ Marcus yìí, ẹ rí i pé ó tún threaten Ṣèyí Mákindé. Ṣé a lè sọ wípé ara drama yẹn náà nìyẹn ni? Torí ó sọ pé òun máa kó gbogbo ilẹ̀ Ìbàdàn tí wọ́n bá tètè dá àwọn adelé tí wọ́n kó, tí wọ́n bá tètè dá padà. Dẹ́tẹ́ tún gbọ́ nígbọ́ pé wọ́n Oríyọmí Hamzat tún jáde lénìí pé lára àwọn ọmọ tí wọ́n kó tán, kó ọta, kó gbogbo nǹkan síwájú wọn, pé lára àwọn security kan tó jẹ́ pé aládàáni ni wọ́n, pé wọ́n tún raid wọn mọ́ra wọn, tán kó wọn lọ. Ǹjẹ́ ẹ gbọ́ nípa yẹn, sà? Dẹ̀ẹ́tẹ́ bá gbọ́ nípa ẹ̀. Yes sir, yes sir, ẹ gbóhùn sókè, sà, ẹ gbóhùn sókè.
Ṣe Rí Ìjìnlẹ̀ Maggot, bí a Maggot dẹ̀ ni àbí Maggot, whatever he call himself.
Maggot náà Ẹ
Ẹ mọ̀ pé when the ignorance is a disease, because Bíbélì sọ pé bí wọ́n kú, ó ní àwọn míín ṣègbè tó pọ̀ kò ní ìmọ̀. Ó ní kò tó wá pẹ́ ẹnikẹ́ni fún ọgbọ́n ní kó béèrè. A lack of knowledge and lack of understanding. He has no wisdom and the knowledge of what they call a government. For him to be telling the Seyi Makinde all what he's saying is insane. You can see ó ti ń mu gbó, igbó ti ń dà láàmú, kò dẹ̀ ní dá fáwọn tó ń ta gbó fún un.
Àṣẹ o.
Because tí o bá sí in that aspect, you won't be open your mouth and be saying all that trash. America máa pè ní rubbish and nonsense. It's a trash, rubbish and nonsense. For him to be saying that to the Seyi Makinde, no, I'm not the family of Makinde. I'm not concerned. I'm not his family. I'm not concerned with all those things. But gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, if we want to take Yoruba nation, that is not the best way. We that are working and are doing this job, we are not doing this in that way, and we are not calling anybody to do it in that way. So Ìjìnlẹ̀ Marcus, nǹkan tó ń sọ, I even beg the Seyi Makinde and Nigerian government to declare this guy wanted and to pick him up from where he is, from the Turkey. Yes, because it's against the law.
Bẹ́ẹ̀ni.
It's against the law. Seyi Makinde, Governor Seyi Makinde of Oyo State, and the Nigerian government have to track this guy and pick him up for going an alliance with felony of that country.
Nítorí pé ó kógun wọ̀lú, ó kógun wọ̀lú. Ó dẹ̀ tún lérí pé òtún sì máa kógun wọ̀lú.
Yes. So the government should do anything. I've said it in my press release today. Ó máa jáde ní Vanguard paper tomorrow. If government did not know what they are doing, they must declare them wanted.
They must declare them wanted.
Ìyá mi Tina Ẹ ṣeun, ìyá mi Tina Parker, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun àná o, ẹ ṣe gan, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, mo máa fi nọ́mbà síta tó bá lẹ́ni tó bá fẹ́ pè wọlé láti béèrè béèrè nípa empowerment of the youth tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní àbí lórí ọ̀rọ̀ Onítìrí. Ẹ jẹ́ n sáré mú nọ́mbà jáde tí ẹ bá fẹ́ pè wọlé. Ẹ jẹ́ n sáré mú nọ́mbà jáde, so ẹ lè pè wọlé tẹ bá fẹ́ pè, tó bá ní ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa ẹ nípa ohun tí a ti jọ sọ̀rọ̀ nípa rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ní àbí ẹ tún lóhun mìíràn tí ẹ fẹ́ béèrè. Ẹ jẹ́ n sáré fi nọ́mbà síta pápápá, jẹ́ n sáré fi nọ́mbà síta. Ẹ ṣeun yá bàbá wa. Now, pẹ̀lú kágbà pé bá a ṣe wà yín sìn, kákọ̀ sọ ní sa o pé akọ̀ báyà rally bẹ̀rẹ̀ lọ́la báyìí, àwọn èèyàn wá jáde sí rally pẹ̀lú gbogbo nǹkan ṣe ń lọ yìí, torí pé bó ṣe ń ṣẹlẹ̀ báyìí, àwa ti mọ̀ pé no going back lọ̀rọ̀ wa. A ti mọ̀, ó dá wa lójú pé no going back òun ni ọ̀rọ̀ wa yìí sà. Tá a dẹ̀ ti ń debunk àwọn ará bí bàbá wo olóyè ti jáde, ó ti sọ̀rọ̀. Professor Banji Akíntóyè ti jáde, ó ti sọ̀rọ̀. Bàbá wa Prophet Ológunlolúwa tí wọ́n jẹ́ youth leader in all diaspora àti nílé gan, lókè òkun àti nílé, ẹ̀yin náà ti jáde, ẹ ti sọ̀rọ̀. Now, káwá gbà pé now sì wọn ò declare àwọn Onítìrí, wọn ò declare wọn wanted. Gbogbo nǹkan tá à ń sọ yẹn, torí gbogbo àwọn tó ń gbé BBC ti gbé ń sìn Yorùbá Nation, Oòduà Nation ló pè é. So tó bá dẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ yìí, ó dàbí ọ̀rọ̀ bàbá wa Oríyọmí Hamzat ni. Ó ní tó bá sọ̀rọ̀ Yorùbá Nation, ó ní ọ̀dọ̀ ẹni tí ọkàn wọn máa lọ, òun ni Professor Banji Akíntóyè, òun ni bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ, òun ni bàbá wa Prophet Ológunlolúwa tẹjọ youth leader pátápátá, pé ọ̀dọ̀ yín yẹn, yín mẹ́ta yẹn náà máa target, pé ẹ̀yin lẹ wà ní ìcháàjì Yorùbá Nation. Ó yẹ yín sà. Now, a wá gbọ́ pé wọ́n declare Onítìrí wanted. Gbogbo àwọn tí wọ́n mú, torí àti ẹ̀gbọ́n pé nínú wọn gan wọ́n ti fi wọ́n lẹ̀ lọ, wọ́n kàn ń dẹmọ́ sí wa ni. Náà ó wá di ọ̀la, kóra wa jáde, a bẹ̀rẹ̀ sí ní jáde. Wọ́n wá mọ̀ pé tí Ìgbòho gangan ni wá, torí àwa mọ̀ pé self determination is our right, ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa ni. Àwa jáde, bóyá àwọn ọlọ́pàá tó jẹ́ bí irú governor Ondo State báyìí, àmọ̀pá àti wọ́ọ̀nù ẹ̀ o, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn aráabí bọ́bá kọ̀ jáde, àwọn ò jáde bíi tiwa. Àwa ń gbé nílùú òyìnbó, a ní experience káàkiri, ṣùgbọ́n àwọn kàn lè wá bí ọ̀sẹ̀ kan, bí ọ̀sẹ̀ 2 kan, padà lọ lé ni. So bí ará oko náà la ṣe lè pè wọ́n. Tó ń bá lọ, wọ́n lò ju nìkan lò ju oṣù kan bẹ̀. Wọ́n dà bí àwa ìtọ́ ẹ pé à ń lo 10 years, à ń lo 16 years, ẹlòmíì lo 40 years, ẹlòmíì lo 60 years. Ṣe ẹ dẹ̀ mọ̀ pé ẹ lè fi brain irú àwọn yẹn kẹ́ fi wé tàwọn tó wà nílé, even governor gan? So tá a bá wá jáde bẹ́ẹ̀ yẹn, tọkọ̀ déédéé kó wa, ẹ jọ, kí ni action? Mo kàn ń sọ ni o, kí ni action tẹ́ gbà pé a lè take àbí tí ìjọba lè take lórí ọ̀rọ̀ yìí?
Yeah, ṣe rí the action, if Dupe Onitiri is not declared wanted, it means that the state government and the Nigerian government, they are working together. That is 100%. That means they have something in collaboration, in secret, in conjunction. They are working together with what is going on. Now, let me ask a question. Let's assume pé Olóyè Ìgbòho ló ṣe nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe látọjọ́ Friday. What will have happened now?
Wọ́n á ti declare bàbá wanted ni, kódà wọ́n ti máa lé wọn.
Let's assume pé Professor Banji Akintoye ló ṣe nǹkan tó ṣe láti jẹta. What would have happened now? And let's assume pé the youth leader, Prophet Ológunlolúwa ló ṣe nǹkan tó ṣẹlẹ̀ láti ìjẹta yìí.
Bàbá, mo ní wá.
What would have happened now?
Wọ́n á ti make sure wọ́n ti
The whole world would have heard.
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé á ti gbọ́.
Now, but if Dupe Onitiri did what she did now and nothing happened by the government, Nigerian government, wọ́n ní eégún àtiró wọlé, èrò àtiró jáde.
Ta ló mọ̀ pé eégún àtìró tó wọlé náà lè rò àtìró náà tó jáde?
Bẹ́ẹ̀ni.
We are not stupid. We are not stupid. Àwa náà kàwé now. We are learned. So we need to know that a good mathematician will never say 2 plus 2 is 4. 2 plus 2 can never be 4. 2 plus 2 is 22. A good mathematician will know and will work it out for you that 2 plus 2 is 22. So now the handwriting of these people have been written and can be read in the world. Wípé they have the backup. So now, based on what you said now, sir, we are ready to face whatever come out because we will never allow Dupe Onitiri to destroy this struggle for us. And we are never to comply with anything tó bá ń ṣẹlẹ̀ from her or from the government side. All what we stand for is a peaceful, in all over the whole world, the self-determination ti wà right is a fundamental right for anybody to call for. But in the violence way, we have never taken a step in the violence and we will never comply with that. We never take that step, no matter what it happened. And governments, Nigerian government should be ready and they know this. We are not going to violate any against any law in that country. They should know that we are not going to go against the law. We are going to comply with the law, with the rule and regulation of the United Nations. We are not going to make any trouble with any government. A ò bá government jà, a ò dẹ̀ ready àti bá wọn jà. But what we are asking for is our fundamental right, and which is presented in anywhere in the whole world, all even though in the world court today. Take us to any court today, is declared there. We have right to ask for our self-determination. We are not fighting anybody. We are not fighting the government. We are not killing anybody. In everything that you engage with, there's no way has been the record pé Yorùbá Nation wọ́n pààyàn, wọ́n gbébọn jáde, wọ́n ṣe gbá kan, wọ́n ṣe àwọn kan. We have never do such. But Dupe Onitiri, what she did, Nigerian government must brought out to the book. We want to know the secret or the interaction between Dupe Onitiri and the Nigerian government. If Nigerian government did not know anything about her, they must declare, and her cabinet, not only her, all the people that work together, they must declare all of them wanted. Yes, they must declare wanted. So we that we stand, we are not against federal government, we are not against any government, but we ask for our self-determination, which is our fundamental right. Thank you, sir.
Ẹ ṣeun, daddy mi. Ẹ ìròyìn yàjóyàjó kan sáré bọ́ sí mi lọ́wọ́ ń sìn. Bàbá, ǹjẹ́ ẹ mọ ọmọ bọ̀tá?
Yeah.
Ọmọ bọ̀tá, ǹjẹ́ ẹ mọ̀ ọ́ tẹ́ bá rí?
Àmọ́.
Tẹ́ bá rí, ǹjẹ́ ẹ dá mọ̀ sà?
Mi ò dá mọ̀ torí mi ò rí rí, mi ò bá pàdé rí.
Ókè bẹ́ẹ̀, ǹjẹ́ ẹ ti rí ojú ẹ̀ rí lójú fọ́nrán? àbí lórí fídíò?
Ẹ mo rí mo kàn máa rí Mo kàn máa rí àwòrán ẹ̀ ní ìta, but mi ò mọ̀, and I don't know him and I don't want to know him.
Ẹ ṣeun. Ẹ wọ́n send fídíò kan sí mi ń sìn sà, mo máa play ẹ̀ lára nǹkan tá a jọ ń sọ yìí náà, torí ìmùlẹ̀ Onítìrí ni, ìmùlẹ̀ Onítìrí ni. Ó dalẹ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ tó fi lọ join Onítìrí. Èmi àti ẹ̀ náà pàdí ni wá, torí ó máa ń béèrè owó lọ́wọ́ mi, mo dẹ̀ máa ń fún lówó lápò ara mi ni o. Mo máa ń fún lówó, ó máa ń béèrè owó lọ́wọ́ mi, owó data, owó gbogbo ẹ̀, mo máa ń fún. Now, ó ní fídíò kan tó jáde sà tí mo fẹ́, ẹ jẹ́ kí n wọ yàrá ibi tí mo ti lè play fídíò. Mo kàn fẹ́ kí ẹ jẹ́ kákọ̀jọ sáré wò ó ní sà. Bí mo ṣe ń wò ó nínú fídíò tó send sí mi, daddy, ó dàbí wípé ó ti pokùnso. Wọ́n dẹ̀ show ẹ̀ bíi pé ó pokùnso nínú fídíò yẹn lórí sà. Ẹ kàn jẹ́ kákọ̀ play ẹ̀ kẹ́ ẹ rí sà. Ẹ jẹ́ gbé yín wọlé sórí yàrá agbára. Lára nǹkan tá à ń sọ̀rọ̀ yìí náà ní sá o, lára nǹkan tá à ń sọ yìí náà ni o, lára nǹkan tá à ń sọ yìí náà ní sá o.
Ibi tí ìyá Onítìrí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, ọmọ bọ̀tá, fídíò tá a fẹ́ play yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí o, ah, o á jẹ́ wípé o ṣeun tó burú o. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, màá fẹ́ kó o jáde kó o bá àwọn ọmọ Yorùbá, torí fídíò yẹn sìn ó ti ń spread ń sìn káàkiri báyìí, àwọn èèyàn ti ń gbé. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ bọ̀tá o ṣì wà láyé tí ì ṣèwọ ni mo ló wà nínú fídíò yìí.
That's why we dey call you guys now. So whatever I want do, make I see it right now before you bury am. Because you don't want we bury am finish now, you come with your wahala here.
Fídíò yẹn leléyìí o.
We beg you. You don't want if we bury am finish.
Mi wàá mọ̀ o, wọ́n ní Saheed, ojú ẹ̀ fẹ́ jojú Saheed ọmọ bọ̀tá lóòótọ́ o. Abẹ́ẹ̀rí Saheed rèé o, Saheed ọmọ bọ̀tá rèé o, bẹ́líìtì rèé lọ́rùn ẹ̀ tán fi wín pa ìsá o. Saheed ọmọ bọ̀tá ni mò ń wò yìí o. Wọ́n di ọwọ́ de ọwọ́ di ọrùn ẹ̀ ní òun rèé o. Saheed ọmọ bọ̀tá ni mò ń wò ìsá o.
You see your brother. This what happened to him.
Saheed ọmọ bọ̀tá rèé o.
This what happened to your brother. Your wife just
Ẹ wojú ẹ̀ dáadáa bàbá, ẹ wojú ẹ̀ dáadáa.
Naked o. But
Ìmùlẹ̀ Onítìrí ni o. Ẹnu ìgbà tí wọ́n ṣe reclamation ẹ̀ náà la àkọ́kọ́ rí picture ẹ̀ kan tí wọ́n send sí wa.
That's why we dey call you guys now. So whatever I want do,
Taari tó wà ó bójú ẹ̀ ṣe rí, ó dàbí ìgbà kan pé àwọn kankan ń le.
We bury am finish.
Òun rèé o, Saheed ọmọ bọ̀tá, chain tó máa ń lò yẹn náà ló dà pé ó wà lọ́rùn ẹ̀ yìí o.
If we bury am finish.
Ah, Saheed ọmọ bọ̀tá rèé o. Bàbá, ẹ bá mi wò ó dáadáa sà. Chain ẹ̀yìn ló dà pé ó jẹ́ kí n fi mọ̀ ọ́ o, àtojú ẹ̀ tí mò ń wò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́. Ní tá a gbọ́ ni pé ó ti lọ sí UK.
You see your brother. This what happened to him. This what happened to your brother.
Ní tá a gbọ́ ni pé ó ti lọ sí UK. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ jọ̀ọ́. Tó bá jẹ́ pé Saheed ọmọ bọ̀tá ṣì wà láyé, kó jáde, kó jáde ní kíákíá, kó wá sọ̀rọ̀ síta o.
That's why we dey call you guys now. So
Àwa bó tiẹ̀ ṣe ìdalẹ̀ olóyè ọmọ Adéyẹmọ, a sì nífẹ̀ẹ́ o. Àti ìfẹ́ kó kú, a mọ̀ pé ó dalẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwa sì nífẹ̀ẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí.
We bury am finish.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ wò dáadáa ni kó tó di pé ẹ sọ̀rọ̀ o. Èè, ọmọ Onítìrí tọkàntọkàn ni o. Wọ́n dè lọ́wọ́, dè lẹ́sẹ̀, wọ́n dè lọ́wọ́ ni o. Ó dà pé ọwọ́ ẹ̀yẹn wọ́n dè ní.
Brother. This what happened to him. This what happened to your brother. Your wife just come out when he enter, no, you see him like this, naked o. But you know we Muslim never open naked picture send before. So this is your brother now we die. That's why we dey call you guys now.
Bàbá, kí lẹ rí, kí lẹ rí sọ, kí lẹ rí sọ bàbá, kí lẹ rí sọ?
So whatever
Well, ṣe rí nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé èmi ò mi ò really mọ̀ dáadáa. Kódà bí mo ṣe ń wo àwòrán ẹ̀ yìí, mi ò really dámọ̀ dáadáa because mi ò rí rí in physical, in real life, mi ò rí rí. Èmi àti àdẹ̀ kì í ṣe ọlọ́rọ̀, so mi ò really mọ̀ dáadáa.
Ó dáa, daddy mi.
But tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, á jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún un. Téèyàn bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, ikú kọ́ ni the next solution. Àwọn kan wà tí wọ́n dalẹ̀, tí wọ́n dẹ̀ padà pè fún ìrònúpìwàdà. Ẹ wo owó omíyalé, omíyalé ṣàdalẹ̀, ó dẹ̀ padà kọ̀, ó kọ̀ fún ìrònúpìwàdà. We have a lot of people tó ń betray Yorùbá nation dáadáa, tó ń dẹ̀ padà kọ̀ fún ìrònúpìwàdà. So tó bá wá ṣe nǹkan tí ò dáa, tó wá kù díẹ̀ káàtó, ikú kọ́ ni the next thing. To kill yourself is not the best way. Èmi ò tí ì gbàgbọ́ nǹkan tán ló ṣẹlẹ̀, mi ò gbàgbọ́ ná, but mi ò mọ nǹkan tí mo lè sọ lórí aspect yẹn. But tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́, á jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún kò rò ó. Ẹni tó bá gbà ní àmọ̀ràn yẹn tàbí tó ń fúnra ẹ̀ bá rò ó irú nǹkan bẹ́ẹ̀, kò ro nǹkan tó dáa, kò ní àròjinlẹ̀ tó dáa, because ikú kọ́ ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Lóòótọ́, a lè ṣẹra wa, a lè ṣe nǹkan tí ò ṣe kinní, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ ikú, kì í ṣe pé ọ̀rọ̀ ikú. Kò sẹ́ni tó ń gbàdúrà fún ikú fẹ́nikẹ́ni, kò dẹ̀ sẹ́ni tó máa tínú ẹ̀ máa dùn tẹ́nikẹ́ni bá lọ tàbí tẹ́nikẹ́ni bá kú ní àkókò tá a wà yìí. No, yes, àwọn ọ̀dàlẹ̀ wà, Dáadáa, but ìrònúpìwàdà òun ni àtúnṣe sí nǹkan kí nǹkan tí olúkúlùkù bá ṣe. Even though Judasi, nígbà tí Judas tó betray Jésù Kristi, tó lọ para ẹ̀, Jésù kan ò kábàámọ̀, Jésù, inú Jésù kan ò dùn sí pé ó para ẹ̀. At least ká ló ronúpìwàdà ni tó ṣe àtúnṣe, yes, Jésù lè gbà padà, Ọlọ́run lè dáríjì. So tó bá ṣe irúkọ ìgbésẹ̀ tó gbé yìí, I will see it as a wrong step so ever tí ò yẹ kó rí bẹ́ẹ̀. We loved everybody, we loved everybody. Nobody pray for death for anybody. A ò gbàdúrà tá a bá ń jà bíi ká kúkọ́, and a ò gbàdúrà yìí nǹkan bẹ́ẹ̀ fún ẹnikẹ́ni nínú wa. A ò dẹ̀ inú wa ò dẹ̀ ní dùn tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Tó wáyé pé lóòótọ́ ló ṣẹlẹ̀, kò ní jẹ́ ìdùnnú fún ẹnikẹ́ni. Mo believe pé ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ ọmọ Yorùbá tòótọ́ àti lódodo, inú ẹ̀wọ̀n ò ní dùn sí irú nǹkan bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ ṣeun, daddy mi. Ẹ já padà sójú agbo gangan gan. Ẹ ṣeun. Ẹ lórí ọ̀rọ̀ tá à ń bá lọ tẹ́lẹ̀, tá à ń bá bọ̀ tẹ́lẹ̀, ẹ sọ̀rọ̀ nípa pé tí ọwọ́ àwọn tí àwọn agbófinró bá dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwa tí a gbé Yorùbá self determination tá a gbé lọ́wọ́, ẹ ní àwọn ètò ti wà tí àwọn náà fi máa mọ̀ wípé òfin ń bẹ níbi tí ó ń bẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí ẹ fi dá wa lóhùn lórí ọ̀rọ̀ yẹn. Bàbá, ǹjẹ́ ó tún ní àwọn nǹkan mìíràn sà tí ẹ tún fẹ́ bá gbogbo àwọn ọmọ Yorùbá sọ kó tó di pé a mú ètò yìí wá sí ìparí sà? Ṣùgbọ́n kó tó di pé ẹ dá wa lóhùn, ẹ já tún sáré bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nípa ká fi jingle wa tó bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ kó tó di pé ẹ dá wa lóhùn sà. Ẹ ṣé púpọ̀, Oòduà gbè wá o. Ẹ jẹ́ á sáré lọ ní ti jingle wa. Ẹ ṣeun.
Àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa o.
Oh yes. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Yorùbá Nation Youth Technical Director, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wáyá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fáwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala alákọ̀ọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún wọn nípasẹ̀ ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí a ó sì tún máa fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a ó sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa ICT, ìmọ̀ nípa kọ̀ǹpútà, táwọn náà ó sì máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tá ó ti máa fún wọn ní kọ̀ǹpútà kọ̀ọ̀kan lọ́gán tí ìdánilẹ́kọ̀ọ́ wọn bá ti parí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti iṣẹ́ kíkọ́ àti ètò ìrànwọ́ tá a fẹ́ ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ ló bá dé. Ohun tẹ́ ẹ nílò ní kẹ́ lọ forúkọ sílẹ̀. Tó bá di ogúnjọ́ oṣù kẹrin, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ẹ má gbàgbé wípé lórí ẹ̀rọ ayélujára Zoom ní ètò ìforúkọsílẹ̀ yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ látago 11 America Eastern Time, tó jẹ́ aago 4 ìrọ̀lẹ́ láago ilẹ̀ Yorùbá tíá. Meeting ID 84745150759, nígbà tí passcode sì jẹ́ 111323. Bákan náà láti ní ká sọ fún yín wípé kẹ́ má gbàgbé wípé a nílò aṣojú gbogbo orílẹ̀-èdè àgbáyé lẹ́ni tó bá jó lóòótọ́ tó sì ti lè fara fọkàn sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá.
Bàbá mi Ṣógunyè, God bless you. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o. Ẹ káàbọ̀ sá o.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, tàbí tẹ́yin pàápàá bá ní nǹkan àbí kejì tẹ́ fẹ́ fi ran ètò yìí lọ́wọ́, bíi ọ́fíìsì tá a lè mọ́ lò, ọkọ̀ fún mobility àwọn èèyàn wa gbogbo, ilẹ̀ táwọn èèyàn wa lè mọ́ fi dáko nílé, owó tàbí òmíì tẹ́ bá ní láti fi ràn wá lọ́wọ́.
Ẹ kàn sí wa látòrí website wa www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Comrade Omeyo lórí +234 703 717 3355. Bákan náà ni ẹ lè pè Comrade Ọmọborí Owó lórí +971 503 430 842. Ṣùgbọ́n tó bá jẹ́ ìṣòro láti login tàbí technical issues lẹ́ni, ẹ pè Comrade Yagboyaju lórí +971 525 261 442. Ẹ mọ́ gbàgbé wípé àlàkalẹ̀ ètò yìí wà fún ojúlówó ọmọ Yorùbá nìkan ṣoṣo lábẹ́ ìṣàkóso bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, Dr Sunday Adéyẹmọ, Májàsọ́lá Ìgbòho Òòṣà, Ọ̀túnba Démọ́lá tí wọ́n jẹ́ vice chairman YSDM, àpapọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ YSDM jákèjádò àgbáyé, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ world media wa nílé àti lókè òkun, àti àwọn àgbààgbà tó ń tàwọn aláṣẹ ilẹ̀ Yorùbá láì dẹ́nìkan sí. Olùkéde: Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Diaspora Youth Leader, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Odùduwà gbè wá o.
Bàbá ṣẹ́rí, tí n bá ti ń wo jingle yìí, inú mi á máa dùn, ayọ̀ mi á máa kún, nítorí pé mo máa ń rí nírìí pé ilẹ̀ Yorùbá tá à ń lọ yìí, ayé àwa ọ̀dọ́, ayé wa ti dáa. Gbogbo nǹkan ti dáa dé fún wa, nítorí pé ìrọ̀rùn òun ni a kó lọ́wọ́. Ọlọ́run Elédùmarè á dẹ̀ mú wa dé ilẹ̀ lérí wa, a ò ní kú sójú ọ̀nà bí èéfín. Bàbá mi Ṣóbuyì, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń support wa lórí ètò wa gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ọwọ́ yín á máa ròkè o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń bá wa ń bá ètò yìí bọ̀ láti àtẹ̀ẹ̀kan, gbogbo yín náà ni mo kí o. Lágbára Elédùmarè, ọkàn gbogbo wa balẹ̀ o. Ẹ má gbàgbé o wípé bàbá wa Prophet Ológunlolúwa, wọ́n jẹ́ kó yé wa wípé à ń wá àwọn aṣojú kọ̀ọ̀kan tí ó máa dúró fún wa ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ àbí bí coordinator ọ̀dọ́ fún àwọn orílẹ̀-èdè yẹn. Ẹ̀yin tẹ́ bá ti wá mọ̀ wípé ẹ̀yin náà ní interest ní country tẹ́ ẹ wà, ẹ jọ̀ọ́, ẹ pè nọ́mbà bàbá wa tí mo máa gbé sí ojú fọ́nrán yìí. Bàbá mi Ṣóbuyì, ẹ káàbọ̀ lórí ètò lẹ́ẹ̀kan sí ẹ. Wọ́n ní tí èèyàn bá ń ṣe nǹkan, èèyàn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àbí báwo náà ṣe ń sọ ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan fún gbogbo ìrànlọ́wọ́ yín lórí ètò wa gbogbo tí a ti ń ṣe. Kò ní tán bẹ́ẹ̀ o, bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá fẹ́ pè, tí ẹ yálà ẹ ní ọ́fíìsì ni, bàbá tẹ̀ ń wò yìí, kò sí orílẹ̀-èdè yẹn tí bàbá òun lọ o. Kò sí orílẹ̀-èdè yẹn tí wọn ò ní dé, kò sí orílẹ̀-èdè yẹn. So wọ́n lè wá wò yín, wọ́n lè bẹ̀ yín wò. Ẹ bá ní ọ́fíìsì orílẹ̀-èdè kí orílẹ̀-èdè ìbáwù kẹwàá tí ẹ ṣáà ti dúró nídúró pé ẹ̀yin náà o, ẹ fẹ́ dúró fún ọ̀dọ́, fún gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè yẹn, láti máa kéde ìhìnrere orílẹ̀-èdè Yorùbá àti fún gbogbo àwọn àǹfààní tó ń bẹ lọ́wọ́ bàbá wa Ológunlolúwa. Ẹ pè wọ́n sí orí nọ́mbà tó wà níwájú yín yìí. Ọba mi Èdùmàrè á jẹ́ ká dé ilẹ̀ lérí wa o, ọkọ̀ wa balẹ̀. Bàbá mi Ológunlolúwa, ẹ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ká tó mú ìpàdé yìí wá sí ìparí. Tó bá dẹ̀ lẹ́nikẹ́ni, èèyàn kéèyàn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ̀ ń wò mí, tẹ́ fẹ́ pè wọlé, tẹ́ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ pè wọlé kẹ́ béèrè ìbéèrè. Ẹ bàbá, ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé gan ni, olótùú. Lágbára Ọlọ́run, àṣeyè báyìí ni alákànṣe epo, àṣeyè la ó máa ṣe pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo tún wá fi àkókò yìí, mo fi ń sọ fún ẹ̀yin èèyàn wa nílé lóko àti ní ẹ̀yìn odi wípé Yorùbá Nation is no going back. No amount of intimidation, frustration and anything it might be, we are not going to look back. We stand for what we stand for, and which is truth and the honest. And àwa ọ̀dọ́ káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká túbọ̀ ṣera lọ́kan. Ẹ ká mọ̀ wípé ọ̀dọ́ ìwòyí ló mọ ewúro ìwòyí ńlé. Àní kó tá a bá dẹ̀ sọ pé a dojúkọ ibẹ̀ náà ni ká fi ọ̀rọ̀ náà sí. So a need àwọn aṣojú káàkiri àgbáláyé, gbogbo àwọn countries gbogbo tí a ti ní, màá kà sí wa létí ńsìn gbogbo àwọn country wa tí a ti ní.
A ti ní aṣojú ní orílẹ̀-èdè Italy, a ní ní Morocco, a ní ní Mauritania, a ní ní Gambia, a ní ní Cotonou, a ní ní Australia, a ní ní Ghana, a ní ní Egypt, a ní ní Greece, a ní ní UK, a ní ní Spain, a ní ní Mexico, a ní ní Qatar, a dẹ̀ ní ní Ireland, a ní ní Dubai, a ní ní South Africa. Bákan náà ni a ní ní orílẹ̀-èdè Germany. A sì nídìí àwọn èèyàn sí káàkiri àgbáláyé. We need more representatives in each country. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní, tẹ́ mọ̀ pé ẹ tó gbangba sùn lọ́yẹ́, tẹ́ lè jẹ́ aṣojú wa, kì í ṣe ẹ̀yin ọ̀dàlẹ̀ o, tẹ́ni ẹ fẹ́ kó wà àárín wa, tẹ́ fẹ́ mọ̀ nǹkan tá à ń ṣe. Tẹ́ bá wà àárín wa, tẹ́ bá sọ pé ẹ lè kó wà àárín wa láti mọ àárín wa tàbí láti mọ nǹkan tá à ń ṣe, ikú máa pa yín.
Àṣẹ.
Ọlọ́run máa pa yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ bàbá. Àṣẹ. Àṣẹ O.
So ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ ló dúró tán, pè mí sí orí nọ́mbà mi, +1 803 846 1116, +1 803 846 1116.
Àṣẹ o.
Prophet Ayọ̀délé Ológunlolúwa, the youth leader in diaspora. Ẹ jọ̀ọ́, a dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ní any technical issue, tẹ́ bá ní technical issue, bóyá ẹ fẹ́ login ni, ẹ fẹ́ register ni, ẹ fẹ́ ṣe nǹkan kan ní lórí website wa. Our website is a www.yorubanationyouth.org, www.yorubanationyouth.org. And ẹni tí ẹ lè pè tí ẹ bá ní any issue kankan pẹ̀lú technical issue, yálà ẹ fẹ́ register ni kò yé yín, àbí ẹ fẹ́ login ẹ rí login, àbí ẹ fẹ́ ṣe nǹkan kan tí ò yé yín lórí website wa, ẹ pè Yágbó Yájù, ọkùnrin mẹ́wàá àti ààbọ̀, Yágbó Yájù lórí 803, let's say +234, +234 8097 66 66 20. I will repeat it again: +234 8097 6 6 6 àní 6 2 àti òdo. That means +234 80 97 66 66 20. Nọ́mbà technical director wa nìyẹn. Tẹ́ bá ní anything láti ṣe tẹ́ ẹ get it through, tẹ́ bá dẹ̀ get number wọn, ẹ pè mí. I will send that number, I will send his number to you láti lè contact wọn. And ẹ jọ̀ọ́, a ní ilẹ̀, a ní ilé, a ní mọ́tò, a ní nǹkan kan tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè mí. Then also, tẹ́ ẹ bá get mi, ẹ lè also olórí ọ̀dọ́ náà ní ilé, the youth leader in the homeland, which is our comrade Omeyo. Nọ́mbà wọn tẹ́ bá fẹ́ reach Omeyo.
Ṣé ẹ fẹ́ dá sétò ni? Ṣé ẹ fẹ́ dá Ṣé ẹ fẹ́ dá sétò?
Bàbá. Ẹ gbé fóònù yín sí, mo gbọ́ ròyìn kan láìpẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè dẹ bàbá, ẹ gbóhùn sókè sà. Hello sà, ẹ gbóhùn sókè sà. Hello sà.
Hello sir.
Hello sà, ẹyẹ, ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè sà.
Nọ́mbà òun comrade wa, ìyẹn Yorùbá Nation youth leader in home base, which is a Comrade Omeyo, nọ́mbà wọn ní +234 70 37 17 33 55. I will repeat it again: Comrade Omeyo, Yorùbá Nation youth leader in homeland, which is a +234 70 30 37 17 33 55. Ẹ jọ̀ọ́, ẹ lè kàn sí wọn at any time. Tẹ́ bá ti rí Omeyo, ẹ ti rí mi. Tẹ́ bá ti rí mi, ẹ ti rí Omeyo. We all work together and everything tá a dẹ̀ ń ṣe, àjọ ń ṣe papọ̀ ni. Tẹ́ bá rí mi lórí ètò, ẹgbẹ́ pé Omeyo náà tún wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ rí Omeyo lórí ètò, ẹgbẹ́ pẹ́ ti rí èmi náà bẹ̀ náà nìyẹn. We both work together. Ẹnikẹ́ni tó bá dẹ̀ gbìyànjú pé òun fẹ́ wọ àárín wa àbí òun fẹ́ da àárín wa rú, alálẹ̀ máa ó máa la àyà ẹ̀ sọnù ni, ikú máa pa ni.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ o.
So bó ṣe rí nìyẹn.
Àṣẹ o.
So ẹ jọ̀ọ́, we are working together and everything tá a dẹ̀ ń ṣe together in alliance with Baba Akintoye àti Olóyè Ìgbòho Òòṣà àti gbogbo àwọn tó jẹ́ àgbààgbà ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí wọ́n wà nínú struggle yìí fún wa. And àgbàládùá wípé Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí àwọn bàbá yìí. So ẹ jọ̀ọ́, Yorùbá Nation is no going back, and the youth, we are standing for the truth and nothing but the truth, and the nothing, no amount of intimidation or frustration that set us back or take us back from what we stand for and where we are now. So bó ṣe jẹ́ nìyẹn. On the 20th of this month, which is Saturday this week, a máa ṣe a very interesting program, which is a youth empowerment and initiative fún gbogbo àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n ìwọ tó bá ti forúkọ sílẹ̀, tó bá ti register, tó dẹ̀ ti sanwó gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, má tẹ̀ yọra ẹ lẹ́nu, because we are going to assess and accept those that are 100% register as a members of the youth and fill their form as a youth náà la máa làwọn tó máa ní ipa àti ìpín nínú program tí ó wà ńlẹ̀ yìí. A sọ fún wa, ilẹ̀ máa wà àti owó táwọn èèyàn máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gbìn. Àwọn tó bá fẹ́ sin ohun ọ̀sìn, a máa fààyè sílẹ̀ fún wọn, a máa fún wọn nílẹ̀, a lè máa fún wọn ní owó díẹ̀ tó máa fi bẹ̀rẹ̀. Àwọn tó bá fẹ́ kọ́ drone, we train them and we give them drone. Àwọn tó bá fẹ́ kọ́ ICT, we train them and we give them the laptop for their jobs. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan-an lótùú, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Thank you, sir.
Ẹ ṣeun, daddy mi, ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, ẹ lẹ́ẹ̀kan sí kẹ́ tó lọ sà, ẹ bá wa tún bá àwọn governors ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí lórí ọ̀rọ̀ ìyá Onítìrí sà. Kẹ́kọ̀ọ́ ra bá wa fi ìyẹn kó ìdí ètò yìí lẹ̀ lẹ́ẹ̀kan sí, kí ìyẹn kàn jẹ́ bí reminder fún wọn, kán lè máa rántí, kó lè máa wọ ọpọlọ wọn sà. Ẹ ṣé púpọ̀, daddy mi.
Wọ́n ní tí a ò bá ṣe nǹkan sẹ́yìn kùlé, ẹ̀rù ò kì í bàyàn, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìṣẹ́jú 2. Bẹ́ẹ̀ ni sà.
If your hands are clean, you don't need to be panic, neither fears of anything.
Bẹ́ẹ̀ ni sà.
Governor of Osun State, Ademola, I don't see reason why you should be panic calling for the backup of this and that and all those things if there's nothing fishing in your cupboard. The governor of Ondo State, I don't know why you alter that statement to the public. Yeah, and the Oyo State governor, Governor Seyi Makinde, the Ogun State governor, Osun State governor, Oyo State, Ondo State, Ekiti State governor, all these governors in the Southwest. I'm just sending this message to every one of you that Yoruba Nation, we are not agitator, we are self-determinations, and we are not standing for any violence. We are not going against anybody's government, even though our president, amiable president of Tinubu, we are not going against your government. We only call for the federal government to recognize and to know that we Yoruba Nation, self-determinations, we stand for our rights and we ask for our rights and we demand for our rights according to the law stated. And the we youth, as a youth leader, I'm speaking on behalf of all the youth across the globe that we maintain the peace and we maintain the unity. We maintain our statement stated that we are man of peace, we are law-abiding citizens, and the Yoruba Nation is not going back. There's no any intimidation, no any frustrations that can make us to go back. So we beg and we appeal to every one of the government's parastatals, both in federal and the state and the local government and in the world, that they should take notice of this statement that we are going, Yoruba Nation is going, either you like it or not. But we are following the footsteps of our leader, Prophet Emeritus Professor Banji Akintoye. And what the man has been doing, we are following it. And we are not going to go against what he's doing, neither contrary to his opinion on his aim and objectives. So we rather stand on the what he's saying and we stand on what he's doing. It's no going back, no matter anything happened.
No
So We want you, all the Yoruba governors in Southwest, to realize that Fulani people, they defend their land, they defend their citizens.
No going back.
Yes, and the Igbos people, they defend their land, they defend their peoples. So you govern in Southwest, This is a right time for you to defend your father's and your mother's land if truly you are the right son of Yoruba land. But all the governors in Southwest, the ministers, the House of Representatives, the House of Assemblies, and the chairman of each local government, the councillors, we want every one of you to remember today that the history will come after every one of you, no matter what it happened today. We are going to make the history of what you are making today, and we bring everything to the record for everybody to read it about you. And all your sons, your grandchildren, we know the part and the role you play in the government while you are in the government. But for Yoruba land, which belongs to your father's land, your nation, your glorious land, the part and the role you play during this time is not going to be forgotten. We are going to bring everything, everything will be brought to the record and to be booked, either you like it or not. So, ẹ ṣe eré, with that event, there's no history. Event comes before the history, and the history will tell every your attitude, your action, and your reaction towards Yoruba nation during this time. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ died, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ rẹ̀ kò kú, it remains up till now. Ọmọ tó ṣẹ̀ bí lẹ́ni, we remember and we know who called Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Everybody will remember this man till next generation. Bola Ige can never be forgotten in the book. Likewise, Abiola and all the leaders that have passed away, they all remember them today because of the activities and the role they play during that time. Now, all the Southwest governor, I want you to sit down and remember when you are in a quiet time inside your room or wherever it may be. Remember that everybody will still ask you, and time is coming that you will ask yourself, what have I done to my land? What have I done? What is my role to my people in Yoruba land? What role have you played? And all the game you are playing today, don't forget that everything is recorded and will surely play for you, for your family, and for upcoming generations, no matter how it may be. Take it or you leave it. Yes, the record is there for everybody. And I always saying it, I, Prophet Ayodele Ologunloluwa, the Yoruba Nation youth leader in all diaspora, are speaking on behalf of the youth today wípé ẹ ṣe eré ká bá lè rí nǹkan tó dáa sọ nípa yín, torí pé ọlá kò kì í tán, ọlá ó máa ń wà ńlẹ̀ ní ìtàn. Bẹ́ẹ̀ ni ìtàn kò kì í tán, ìtàn máa ń tàn ni. No matter what you do, we surely remember, we say what you are doing today. Ẹ má gbàgbé pé highest your times in the position today is 8 years. The highest years you can spend in position you are occupied today, even though including the president, the highest time for the position is 8 years. After 8 years, you become ex governor or ex-president or ex-minister or ex-house of assembly or ex-senators or House of Representatives. You are going to become ex one day. But where will you be that time? And what will people saying about you? The history will surely tell about you. Thank you so much.
Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ẹ ṣé gan. Ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun, ó ti tó bí 2 hours báyìí tí bàbá wa ti wà ní ojú fọ́nrán yìí. Mo rí i pé ẹ̀yin èèyàn wa, ẹ ṣẹ̀ ń wọlé, ṣùgbọ́n ẹ máa bá wa lọ tú fídíò yìí wò láti ìbẹ̀rẹ̀, ẹ lè mọ gbogbo nǹkan tí àwọn bàbá wa ti sọ nínú inú fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Wọ́n debunk àwọn ìyá Onítìrí, bẹ́ẹ̀ náà ni ti àwọn South West governor tí gbogbo wọn jáde tí wọ́n tútùkùtù síta. Bàbá ti sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa empowerment of the youth nílẹ̀ Yorùbá. Wọ́n ti sọ gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín débi tó yẹ ká pín dé, nítorí pé gbogbo ibi tá à ń lọ ó ti yé wa dáadáa, àti débi tó yẹ ká dé. A dẹ̀ tún sọ fún yín sìn wípé a ò ní padà sẹ́yìn láì ṣe wípé a dé ilẹ̀ lérí wa. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀ o. Ẹ bá wa kí.
Kí àwọn èèyàn wa wípé ẹ ó tún padà wá ní kò pẹ́ kò pẹ́ yìí láti bá gbogbo ọmọ Yorùbá tún sọ̀rọ̀. Ẹ ṣeun púpọ̀ sà.
Àtúnwá ní orúkọ mi. Àtúnwá òun ní orúkọ mi.
Bẹ́ẹ̀ náà lèmi o. Bẹ́ẹ̀ náà lèmi o.
Mo dẹ̀ sọ, mo tún tún sọ, gbókò ẹ̀mí kan ní inú mi, màá fi jà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. I don't care. Mi ò bẹ̀rù ikú. Ikú nìkan tó ṣúọ̀ jù nínú ayé. Ọmọ 10, ọmọ one day ó ń kú, ọmọ 2 days ń kú. Ikú ló nǹkan tó kéré jù. Mi ò bẹ̀rù ikú, mi ò bẹ̀rù anything. I fear no death, I fear nobody. But gbogbo nǹkan tí mo bá ń ṣe lénìí, ó máa wà nínú ìwé ìtàn lọ́la dé ọmọ àti àwọn ọmọ ọmọ àti ìran mi wípé èmi náà ṣe ìwọ̀n tí mo lè ṣe, ṣùgbọ́n kí nìkan tá a lè sọ nípa tiwọ náà nígbà tó bá dọjọ́ ọ̀la? Ìtàn wọn làwọn ọmọ ẹ yóò bá ìtàn wọn náà máa sọ nípa ìran rẹ. Àmọ́ kí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ wà nílé tẹ́ ń wò wá látàárọ̀, ó kí olóòtú mi, àròlé ọmọ bàbá 1010.
Ẹ ṣeun.
Ipa tí àwọn náà kó náà ní Yorùbá Nation kò ní parẹ́ náà. Bẹ́ẹ̀ ni, ìtàn ò kì í tàn, ìtàn máa ń tàn ni. Mo kí yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, akitiyan yín. Ẹ má gbàgbé wípé ayé ń wò yín, ayé ń wo gbogbo ìṣe yín, gbogbo ipa tẹ̀ ń kó, ayé ń kà á. Ẹ dẹ̀ mọ̀ pé when we are talking about the social media, social media ò kì í parẹ́. In 100 years to come, you will find everything we are doing now, you find it on social media, you find it there. Kò parẹ́ níbi tí ó ní agbára dé. So tó túmọ̀ sí pé gbogbo nǹkan tá a ṣe lénìí, ìtàn ló máa padà dà lọ́la. Tí n bá lọ, àwọn ayé tí wọ́n tún máa sọ pé no, ẹni tí a mọ̀ ń gbà yẹn, Ológun lolúwa, òun náà gbìyànjú. Mo máa sọ kinní kan, mo máa sọ fún bàbá Akíntóyè, mo ní bàbá, tá a bá kọ ìtàn ilẹ̀ Yorùbá lọ́la, tó máa kọ ìtàn ilẹ̀ Yorùbá Nation lọ́la, tó bá torúkọ mi ò bá sí ń bẹ̀, ìtàn yẹn ò tí ì pé.
Kò tí ì pé.
Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà kọ́, tá a bá kọ ìtàn ilẹ̀ Yorùbá lọ́la, torúkọ yín náà ò bá síbẹ̀, ṣé ìtàn yẹn pé àbí kò pé? It means that your part and the role you play, it matter most and is very important. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, if you go to on today's Concord paper today, that's a Nigerian Concord paper. If you go there today, nigerianconcord.com, Nigerian paper, tó bá lọ síbẹ̀ lẹ́nìí, ẹ máa rí my press release there, my reply to the Ondo State governor. Ẹ máa rí níbẹ̀, ẹ máa rí kà níbẹ̀ dáadáa. Yeah, and I'm stand and I'm ready for whoever, whatever comes out, I'm ready to stand. Èmi ò bẹ̀rù anybody o, mi ò bẹ̀rù. Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ni mò ń gbé. Tẹ bá fẹ́ mọ ilé mi, àyè wà, nọ́mbà mi wà káàkiri everywhere. Mi ò bẹ̀rù anybody, and gẹ́gẹ́ bí òfin, mi ò ṣe nǹkan tó lòdì sí òfin. Ní abẹ́ òfin, I'm a law abiding citizen and I'm ready to defend my land. Yes, anything that happen today, yes, tí ò bá ti kọjá ohun tí òfin là kalẹ̀, èmi ò ní bá wọn náwó sí. Ṣùgbọ́n ní abẹ́ òfin, we are fighting for the self-determination, and which is a Yorùbá Nation, tí ààyè òfin dẹ̀ fààyè gbà á ní abẹ́ òfin láti ṣe, tí a ò dẹ̀ fa jàgídíjàgan, a ò gbébọn, a ò pààyàn, a ò fa wàhálà kankan pẹ̀lú ẹnikẹ́ni, ṣùgbọ́n à ń béèrè fún ẹ̀tọ́ wa ní abẹ́ òfin ni, tí ò dẹ̀ lòdì sí òfin orílẹ̀-èdè United Nations. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa Emeritus Professor Banji Akintoye, mo kí olóyè Ìgbòho Òòṣà Májàsọ́lá, ọmọ tí wọ́n tì sí ilé tó nǹkan fúnra ẹ̀ tó ń tì síta, owó baba dami. Mo kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí gbogbo wọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo kí ìyá mi Dr. Zabi, mo kí ìyá mi bákan náà, Yèyé Dára Talk Show, yes, Yèyé Dára, awi lójú ọlọ́rọ̀ kọ́rọ̀ gbọ́ ìlera kó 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 wé. Mo kí bàbá lẹ́kìtì, mo kí àròlé 1010, mo kí bàbá wa Kóìkì òun, my brother, my beloved brother. Mo kí Òmeyọ̀, bẹ́ẹ̀ ni mo kí bàbá wa àròpọ̀ ire àyọkúrò ibi. Mo kí gbogbo yín, mo kí bàbá wa Ọmọborí Owó, mo kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan àti méjèèjì. Ọmọlúkà, I salute you, you are my brother and well done, great job you have been doing. Bákan náà ni bàbá wa Gbàgede Ìmọ̀, mo kí wọn náà, àwọn náà ṣiṣẹ́ takuntakun, he has doing well. Mo kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan àti méjèèjì, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ò kúrò ní ojú ìlànà tá a fi tẹ́ wà yìí, tẹ́ ò yapa kúrò ńbẹ̀. Mass burial, my dear brother, yes, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ìyálájé yà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní California, Mo kí wọn. Lady K Mọ́remí of our time, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ wa, kò ní sú yín, kò ní rẹ̀ yín láṣẹ Èdùmàrè, láṣẹ Ọlọ́run Ọba, kò ní sú yín, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín. A máa ju yín ṣe alálẹ̀, a máa tì yín lẹ́yìn, alálẹ̀ kò ní padà lẹ́yìn yín. Iwájú iwájú ní èbúté ire tó máa ń ré sí, a máa ré yín síwájú o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní ṣìsọ, ẹ ní ṣìwàwù, ẹ ní ṣìlẹ̀tẹ̀ lágbára àwọn tó ní ọjọ́ ìní lọ́gbà tó ní alẹ̀ tó ní ọjọ́ ìní. Alẹ́ kan sí, èmi ọmọ yín, ẹ lè reach me at any time. I'm very open to everybody and I'm available to everybody any day, anytime. Though I may be busy due to my position, but nevertheless, keep on trying me. I'm available. Prophet Ayodele Ologunloluwa, the Yoruba Nation youth leader in all the diaspora. Orílẹ̀-èdè tẹ́ bá wà, ẹ pè mí. Germany ní, Canada ní, Spain ní, Holland ní, Portugal ní, anywhere in the whole world, just call me. I will be there with second of eyes. I will be there. I'm available. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa náà ti gbìyànjú nínú orílẹ̀-èdè. I have travelled to 89 countries in the world. I've been to 89 countries in the world. It's not easy. I know any continent in the whole world tí mi ò tí ì dé. Kò sí continent yẹn tó wà láyé yìí tí mi ò tí tẹ, tí mi ò ẹsẹ̀ mi ò tí ì bà tàbí tí mi ò tí ì dé. Mention the continent. I've been to all the continents in the world. So tó túmọ̀ sí pé anywhere tẹ́ bá pè mí, màá dá yín lóhùn bẹ́ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má pè mí sí nǹkan tí òfin ò gbà. Ẹ má dẹ̀ pè mí sí nǹkan tí bàbá Akíntóyè ò bá náwó sí, tàbí tó lóyè ò fọwọ́ sí, tàbí tí àwọn ọ̀dọ́ tí wọn ò bá ní gbà, tàbí tí wọn ò bá fọwọ́ sí. I stand for the truth and for my land, for my generation and for upcoming generation and for my leaders. No matter how it may be, I stand with them. Baba Akintoye, Olóyè Igboho, I stand with them forever. Up to now and forever, I'm with them. No matter the shaking, no matter the intimidation, no matter anything might happen, we are together. Three of us, we stand in unity and in one fold and one folder, and we are be together. No matter how it may be. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa nílé ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, ẹ ṣé gan ni. On the 20th of this month, ẹ jẹ́ ká jáde láti darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ láti ṣe empowerment fún àwọn ilẹ̀ wa. Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń lò fún àwọn táwọn Onítìrí ń lò. Ẹ rántí ìgbà tí Onítìrí gbé program kan jáde fún àwọn ọ̀dọ́. Up till now, the program has never been executed. Up till now, it has not been executed pé ẹ lọ máa forúkọ sílẹ̀, ẹ forúkọ sílẹ̀, ẹ ṣe gbá kan, ẹ ṣe àwo kan ní gbogbo báyà sásùn, à á ṣe báyìí. Up to today, nothing has been done about it. But we youth of Yoruba Nation, we stand for you guys. We stand for everybody. We are the man, we are the voice of the voiceless people. We are the man of the everybody. And no matter how it may be, ẹ pè wá ní ọjọ́kọ́jọ́, a máa dá yín lóhùn. Ohun tí wọ́n sì ń fẹ́, a máa ṣe. Nigeria is a scam. Yes, we know that Nigeria is a scam, but Yoruba Nation is the reality, no matter how it may be. So láti èní lọ, pẹ̀lú ògo Ọlọ́run, on the 20, ẹ yẹ ká jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n láti jáde láti support wa. Ẹ̀ ń tẹ́ bá nìkan láti fi fún wa, ilẹ̀ lẹ́fẹ́ fún wa ni, owó lẹ́fẹ́ fún wa ni, ọ́fíìsì lẹ́fẹ́ fún wa ni, mọ́tò ni, machine ni, kẹ̀kẹ́ ni, whatever you want to give to us, we is accepted. We thank, we appreciate it. A dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lógúnlógún àti lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ bá wa share program yìí, ẹ bá wa share káàkiri, ẹ bá wa pín fún gbogbo onílé, ẹ pín fún àlejò, ẹ pín fún ọ̀rọ̀gùn ilé àga, ẹ bá fún gbogbo àwọn èèyàn kí wọ́n rí program yìí pé this program is going on well, and ó dẹ̀ jẹ́ program tó ní ètò, tó dẹ̀ ní agbára. Agbára Ọlọ́run, ẹ ní sílẹ̀ tẹ o. Gbogbo bí bá ṣe ń lù ú la máa dún, gbogbo bá dẹ̀ ṣe ń béèrè náà ní Èdùmàrè náà fún yín ṣe. Àwọn alálẹ̀ wà ní padà lẹ́yìn yín o, torí pé ìgbà ẹ̀kẹ́ báyìí ló máa fọwọ́ ti lé, ìgbà láàmù ló máa fọwọ́ ti àmù. Pẹ̀lú gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, ẹ ní ṣiṣẹ́, ẹ wà ní sílẹ̀ tẹ o. Ibi tẹ́ ẹ wà kò wá ní gbóná mọ́ yín, ilé òní lé yín síta, ọ̀dẹ̀ òní nà yín lágbára ṣe Èdùmàrè. Alálẹ̀ òní pa lẹ́yìn yín o. Gbogbo bí bá ṣe ṣe ló máa júṣe fún yín. Lẹ́ẹ̀kan sí, ọmọ yín, ọ̀rẹ́ yín, bàbá yín, àbúrò yín, ọkọ yín, àti bàbá fún gbogbo everybody, àti àbúrò yín àti ẹ̀gbọ́n yín bákan náà. Go any group tẹ́ bá group mi sí ni mo ti belong to. Wherever you group me to, is accepted and I'm available. Prophet Ayọ̀délé Ológunlolúwa, the Yoruba Nation youth leader in all diaspora, and also I'm their beloved and the great warrior on our land, on our ground, Omeyo. Yes, Mayegun Oyegunle, Mayegun Omeyo is also there for every one of us. Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, you can reach me with my number, +1 803 846 1116, +1 803 846 1116. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ aṣojú wa ní orílẹ̀-èdè ibikíbi tẹ́ bá wà, we still need you more, we need more people. Àbí tẹ́ bá tẹ̀bí tẹ́ kọ̀ ní contact pẹ̀lú àwọn èèyàn tẹ́ mọ̀ pé, ah, orílẹ̀-èdè báyìí mo wà bẹ̀tì, ní orílẹ̀-èdè báyìí mo lè dáwọn èèyàn sọ̀rọ̀ pé wọ́n lè ṣiṣẹ́ o, mo mọ̀ èèyàn kan ní orílẹ̀-èdè báyìí tó lè ṣiṣẹ́ yìí o, ẹ connect wa mọ́ wọn. We are going to talk to them, we work together. Together we can work together, together we can bring it down, together we can upload it. Thank you so much, and Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, èmi ni ọmọ yín ní Àkúrẹ́, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mo gun ẹnu pa ni ayé ìṣàkúrẹ́ kí mò ń nàlà Àkúrẹ́ náà méjì ọ̀n pẹ̀jẹ̀jì làlà. Èmi lọmọ ní gíṣù ọ̀gbọ̀n ìjọ ọmọba, ọmọ ní gíṣù ọ̀pọ̀ rẹ̀ dírẹ̀, ọmọ nígi mẹ́ta kan bùlàbùlà kòkòrò dìde, nkó ṣe ọ́ kòkòrò dìde yẹ̀rú la ìwọ̀fà làwọn ní ìdílé ti bàbá. Èmi lọmọ nígi mẹ́ta òkè ẹ̀dà, òkè ẹ̀dà ọ̀run tìmọ̀tìmọ̀, ọmọ nígi mẹ́ta kan bùlàbùlà kòkòrò dìde, ẹrú la ìwọ̀fà làwọn. Bó ṣe jẹ́ lè nì ọmọ òye, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ni mo rè, ojúlówó ọmọ Àkúrẹ́ pọ́nbélé, Àkúrẹ́ gidi, òpónú Àkúrẹ́, ká gbọ́bọ̀ òpónú Àkúrẹ́, igire nàmútìyìnkù ìyẹn ọmọ Àkúrẹ́ olóyè ìṣeré o, ayájú ń jẹ́ o, igire nàmútìyìnkù o, ìràkùrẹ̀ kẹmọ́ ya o, àgànràndì lérí ẹ̀ra wó o, lágbọ́rọ̀
Ìyá nọ́mẹ̀ ìpè, ìyá nọ́mẹ̀ ìpè lóye mẹ́kun.
Ìyá lọ pè lóye mẹ́kùn ẹ o, ìyá lọ́mọ pè lóye mẹ́kùn òye, ìyá lọ pè lóye mẹ́kùn òye.
Lálá o.
Bẹ́ẹ̀ni.
Oyè, oyè mẹ́kùn.
Thank you so much. God bless you.
Ìyá nọ́mẹ̀ ìpè lóye mẹ́kùn òye.
Oyè, ìyá lọ ìpè lóye mẹ́kùn òye.
Ìṣeré jàre bàbí ẹ̀yìn àyùn lẹ́rìn, ẹ̀yìn àyùn lẹ́rìn, ìṣeré o. Ẹ jẹ́ ká máa fi, ẹ máa já máa fi jingle yìí ṣe ìlọ lórí ètò yìí. Ẹ já máa fi ṣe lọ lórí ètò yìí, ẹ ká fi máa ṣe ìlọ. Bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́ o, ojú òní tì yín. A mọ̀ pé tí a bá tún pè yín lọ́jọ́ mìíràn náà, ẹ tún máa dá wa lóhùn. Ẹ ṣé púpọ̀ o, bàbá mi Prophet Ayọ̀délé Ológunlolúwa, akọni ọkùnrin, ìbẹ̀rù fáwọn Fúlàní, ìbẹ̀rù bójó fáwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Mo kí yín bàbá mi, ó dàárọ̀.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o, ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o, àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni oògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀gbọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Mo gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé, èyí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinators nílùú tẹ́ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bàbá mi, ẹ Ṣóbuyì, mọ́mì mi Tina Parker, Kẹ́hìndé Òsénì Sulaiman, mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ni mo kí pátápátá.
Tí ẹ bá mi ń gbé ètò Àrólé Bàbá Tẹ́ntẹ́n, tí ẹ ń gbé wa lárugẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí, ká tó máa lọ lórí ètò yìí, ìwọ tó o bá mọ̀ wípé ó wù ẹ́ láti pé kó jẹ́ coordinator wa ní orílẹ̀-èdè káàkiri ibi tó o bá wà, nọ́mbà bàbá wa Prophet Ológunlolúwa, òun náà ni ẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Ẹ pè wọ́n kí ẹ jẹ́ kájọ fi ọwọ́ sowọ́pọ̀, kájọ gbé orílẹ̀-èdè yìí, kájọ gbé lárugẹ. Dẹ́ẹ̀nì kejì, fún àwa tí à ń bẹ nílé tí a jẹ́ Yorùbá Nation, wọ́n jẹ́ ká mọ̀ wípé kì í ṣe agitator ni wá o, bí kò ṣe wípé àwa gangan ni wọ́n pè ní Yorùbá Nation self determination. Ó ti yé yín. So àwa ẹyin tá a fẹ́ ni ẹ̀tọ́ wa ní lábẹ́ òfin láti gbà á. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ a jọ fi ọwọ́ sowọ́pọ̀. Ẹ má jẹ́ á bẹ̀rù rárá, nítorí pé ohun tá a gbé lọ́wọ́ ó ṣe iyebíye. Ẹ jẹ́ a jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká jọ ṣe é. Lórí awuyewuye lórí ọ̀rọ̀ Saheed Ọmọbọ̀tá, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi lórí ẹ̀ ń sìn dóná. Fídíò kan tuntun tẹ̀mí lọ́wọ́ tó proof pé ọmọ bọ̀tá ni lóòótọ́, ṣùgbọ́n lágbára Elédùmarè, ẹ jẹ́ kí n ṣe àwọn iṣẹ́ mi kan. A tún máa pàdé lọ́la láti sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé púpọ̀ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá jákèjádò àgbáláyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé. Bàbá mi Ṣóbuyì, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ó dàbọ̀. Bye bye, bye bye. Ẹ ṣeun o, mo dúpẹ́ o. Ó dàbọ̀ o. Thank you, thank you very much.
Àwọn ọmọ Odùduwà.
Ayé ayé wa o.
Oh yes. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Yorùbá Nation Youth Technical Director, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wá yá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fáwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala alákọ̀ọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún wọn nípasẹ̀ ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí a ó sì tún máa fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a ó sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa ICT, ìmọ̀ nípa kọ̀ǹpútà, táwọn náà ó sì máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tá ó ti máa fún wọn ní kọ̀ǹpútà kọ̀ọ̀kan lọ́gán tí ìdánilẹ́kọ̀ọ́ wọn bá ti parí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti iṣẹ́ kíkọ́ àti ètò ìrànwọ́ tá a fẹ́ ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ ló bá dé. Ohun tẹ́ ẹ nílò ní kẹ́ lọ forúkọ sílẹ̀ tó bá di ogúnjọ́ oṣù kẹrin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Ẹ má gbàgbé wípé lórí ẹ̀rọ ayélujára Zoom ní ètò ìforúkọsílẹ̀ yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ látago 11 America Eastern Time, tó jẹ́ aago 4 ìrọ̀lẹ́ láago ilẹ̀ Yorùbá tíá. Meeting ID 84745150759, nígbà tí passcode sì jẹ́ 111323. Bákan náà láti ní ká sọ fún yín wípé kẹ́ má gbàgbé wípé a nílò aṣọ.
Àwọn ọmọ Odùduwà.
Ayé ayé wa o.
Oh yes. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Yorùbá Nation Youth Technical Director, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wáyá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo. Gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fáwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala alákọ̀ọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún wọn nípasẹ̀ ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí a ó sì tún máa fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a ó sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn.
Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní, ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world káàkiri àgbáyé. Yorùbá ó dorílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Àǹtí mi, mo dúpẹ́ Onítìrí, ntẹ́ ẹ ṣe yìí ọ̀sùn mẹ́wọ̀n ọ jìnnà sí fíìmù. Èmi mọ̀ pé attention lẹ̀ ń wá, àmọ́ kì í ṣe bí ẹ̀ ṣe máa ń seek attention rè. Tẹ́ ẹ bá fẹ́ blow, ẹ̀yin ẹ̀ kàn lọ lè bá àwọn DJ Sikin Abisa ló kẹ́ ẹ fún wọn lówó, kẹ́ ẹ ní kẹ́ gbé yín ṣépèlè ní TikTok. Ẹ wá screen touch fídíò ọ̀hún, ẹ post ẹ̀ káàkiri, ẹ tún sponsor. Kì í ṣe pé kẹ́ ẹ máa fi ẹ̀wọ̀n ọmú. Bílẹ̀ ọkọ yín bá sú yín, eléyìí ò sọ pé kẹ́ ẹ lẹ̀wọ̀n, ẹ kó jáde ni. Torí fídíò tẹ́ lọ lè ṣe yìí, èmi ò rí ẹnìkankan tó bẹ̀ yìí. Fídíò yìí kì í ṣe fídíò Yorùbá Nation kankan, fídíò àtọ́ka ara yín lẹ ṣe. Ṣẹ́ẹ̀sì rí fóònù tẹ́ ẹ wò lọ́wọ́ wa yìí? Ọlọ́run má jẹ́ fóònù padà rẹ́ ẹlòmíì lẹ́wọ̀n o. Mọ̀ pé cruise lẹ fẹ́ ṣe, àmọ́ ẹ̀wọ̀n lélẹ́yìí tẹ́ ẹ fi ń ṣeré yìí. Ọlọ́run má jẹ́ kí láǹkùsà gbá yín pẹ̀lú cruise eléyìí tẹ́ ẹ ṣe yìí. Ẹ ṣe rí advice tèmi ò fún yín, òun ni pé ẹ tètè lọ lè ṣe apology video báyìí nísìn. Ẹ bá tí wàá fẹ́ ṣe fídíò òun, ẹ wàá sọ pé ẹ mọ̀ọ́mọ̀ ṣe fídíò òun, pé ìgbà tẹ́ ẹ fẹ́ ṣe jollof rice, ẹ fẹ́ fi thyme sí jollof rice, ẹ wàá mọ̀ pé ọmọ ọ̀dọ̀ yín máa ń fa igbó, wọ́n ti lọ lè change thyme, wọ́n ti fi igbó sínú ke igbó lẹ wá fi sínú rice, pé ìgbà tẹ́ wá jẹ́ tán lẹ ṣe fídíò èyí tẹ́ ẹ ṣe yìí, pé ẹ mọ̀gbà tẹ́ ẹ ṣe lọ́mọ pé igbó lọ́bẹ̀ yìí ṣẹ́, kì í ṣe ẹnìkankan. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe àgbákò. Onítìrì, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ tira yín wẹ̀wọ̀n o.
Ẹ̀yin èèyàn mi, ó dàárọ̀, ó dàárọ̀. A máa pàdé lọ́la fún yín ní information lórí ikú tó pa ọmọ bọ̀tá. Ṣẹ gbọ́, ẹ̀yin èèyàn mi? Ó dàárọ̀, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o. Ìyá mi Tina Parker, bàbá mi Ṣòbùyì, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín. Ó dàárọ̀, good night, ó dàárọ̀, ẹ ṣé.